Lórúkọ Jésù ní a gbàdúrà. Wàá gbàdúrà láàárọ̀ yìí pé Olúwa, tàn mọ́lẹ̀ àánú rẹ sáyé mi. Ìmọ́lẹ̀ àánú tàn sáyé mi. Ó ti jagun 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 jagun, béèrè fún ìmọ́lẹ̀ àánú láàárọ̀ yìí. Olúwa, tàn mọ́lẹ̀ àánú rẹ sáyé mi. Ìmọ́lẹ̀ àánú rẹ tàn sórí iṣẹ́ mi, tàn sínú ayé mi, tàn sínú ìjáde mi. Ó yá, sọ di àdúrà. O nílò ìmọ́lẹ̀ àánú níbi tí òkùnkùn tàbí ogun wà. O nílò ìmọ́lẹ̀ àánú. Olúwa, tàn mọ́lẹ̀ àánú sáyé mi. Olúwa, tàn ìmọ́lẹ̀ àánú rẹ sáyé mi. Ìmọ́lẹ̀ àánú, Olúwa, tàn sáyé mi. Olúwa, tàn mọ́lẹ̀ àánú rẹ sáyé mi. Gbàdúrà. Ìmọ́lẹ̀ àánú tàn sórí iṣẹ́ mi, tàn sórí ọmọ mi, tàn sórí ìjáde mi. O nílò ìmọ́lẹ̀ àánú láàárọ̀ yìí kí gbogbo àwọn èèyàn lè máa ṣe ọ́ lóore, kó o lè máa rí ojú rere gbà lọ́dọ̀ Ọlọ́run àti lọ́dọ̀ àwọn èèyàn. Bàbá, tàn mọ́lẹ̀ àánú rẹ sáyé mi. Ìmọ́lẹ̀ àánú rẹ tàn sáyé mi, tàn sórí iṣẹ́ mi, tàn mọ́lẹ̀ àánú rẹ sórí ìdáwọ́lé mi. Lórúkọ Jésù Olúwa wa. Bàbá, fi agbára rẹ hàn lórí gbogbo ogun tó ń yọ mí lẹ́nu láàárọ̀ yìí. Ẹ fi agbára àti tóbi yín hàn ogun tó ń yọ mí lẹ́nu, ogun tó ń yọ ọmọ mi lẹ́nu, ogun tó ń yọ iṣẹ́ mi lẹ́nu, ogun tó ń yọ ayé mi lẹ́nu, ogun tó fi mí sójú kan. Ẹ fi agbára yín hàn lórí gbogbo ogun náà. Àdúrà. Ó yẹ gbàdúrà yìí o. Ó yẹ kó o bá Ọlọ́run sọ̀rọ̀ lórí ogun tó ń yọ ẹ́ lẹ́nu, ogun amúnisìn, ogun afàsìkò ẹni ṣòfò, ogun afìyàjẹni láì nídìí. Fagbára rẹ hàn lórí ẹ̀. Ogun afiniṣẹ̀sín, fagbára rẹ hàn lórí ẹ̀. Ogun apọ́nilójú, fagbára rẹ hàn lórí ogun yìí. Gbogbo ogun tó ní ayé mi lára, tó ń yọ ayé mi lẹ́nu, tó ń yọ ọmọ mi lẹ́nu, tó ń yọ ọkọ rẹ lẹ́nu, aya rẹ, ẹbí rẹ kan ló ń yọ lẹ́nu, fagbára rẹ hàn lórí ogun náà, fi tóbi rẹ hàn. Lórúkọ Jésù Olúwa wa. Fi àánú ṣe tèmi láṣepé láàárọ̀ yìí. Fi àánú ṣe kí ni? Fi ṣe tèmi láṣepé. Fi yanjú ọ̀rọ̀ mi kó o fi ṣe tèmi láṣepé. Àdúrà. Olúwa, fàánú ṣe tèmi láṣepé. Fàánú yanjú ọ̀rọ̀ mi láàárọ̀ yìí. Olúwa, fàánú ṣe tèmi láṣepé. Ọmọ mi, aya mi, iṣẹ́ ìránṣẹ́ mi àti ìpè mi, àwọn olóore mi, fàánú rẹ ṣe tiwọn láṣepé. Èmi fúnra mi, fàánú ṣe tèmi láṣepé. Lórúkọ Jésù Olúwa wa. Bàbá wa tí ń bẹ lọ́run, a dúpẹ́ nítorí pé ó dára sí wa.
A fògo fún yín torí pé ẹ tún mú wa wà láàyè. Ẹni tó wà láàyè nìrètí wà fún. Ẹni tó wà láàyè, àánú ń bẹ fún. Ẹni tó wà láàyè, ìṣẹ́gun ń bẹ fún. Ẹni tó wà láàyè, ìbùkún àti ojúrere ń bẹ fún. Bàbá àti délé ní torí pé ó mú wa wà láàyè, ìrètí ń bẹ lọ́jọ́ òní, tí ń bẹ lọ́sẹ̀ yìí, tí ń bẹ lóṣù yìí, tí ń bẹ lọ́dún yìí. Ó yá, darí ẹ̀ sọ́dọ̀ wa lórúkọ Jésù. Gbogbo ẹnikẹ́ni tí ò ríre rí, tí ò ráàánú rí lónìí, ẹ tẹ́wọ́, ẹ máa gbà lórúkọ Jésù. Mi ò mọ̀ dá lábàá, mo pa láṣẹ ni, toró tí lóhunkóhun tí a bá béèrè láyé, ó fi fún wa lọ́run. Ohunkóhun tí a bá dé olóde, mo pàṣẹ, gbogbo eré táwọn èèyàn ò tí ì rí rí, tọ́ wọn ò tí ì bá rí, ọyẹ ẹ máa gbà lórúkọ Jésù. Gbogbo ọ̀tá tó dè yín mọ́lẹ̀, mo pàṣẹ pé kán tú yín sílẹ̀. Jésù, ó yá, tú wọn sílẹ̀. Jésù, ó yá, tú àwọn ọmọ rẹ sílẹ̀. Ó yá, gba ìtúsílẹ̀ lórúkọ Jésù. Àti délé ní wákàtí ìràpadà níbi tí ìràn mi ò dé rí, mo gbàdúrà, ohun titun, ohun ayọ̀, ohun mèremère kó wọlé tọ̀ yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sunkún wọ bí, ó yá, rẹ́rìn lórúkọ Jésù. Ìyanu tí mo ń sọ ní dẹlẹ́rìn ayọ̀ tó ríire náà, tó tún mọ́ sunkún, tó tún mọ́ rẹ́rìn. Gbogbo ẹ̀yin tí ẹkún ìbànújẹ́ mú débì, ẹkún ayọ̀, ẹ̀rín ayọ̀, ó yá, gbà lórúkọ Jésù. Gbogbo ẹ̀yin tó sọ pé ẹ̀ lè rọ́nà lọ, mo ṣí nídìí mi ọ̀dà ń dúró sí, mo la ọ̀nà náà lórúkọ Jésù. Ọ̀nà là fún gbogbo ọkàn tó wà níbí, fún gbogbo àwọn tó ń dá dúró, fún gbogbo àwọn tó ń dè ṣẹ́kẹ́ṣẹkẹ̀ tí wọ́n ń bá yí lójú kan. Ó yá, gbogbo ẹ̀mí bíbá yí kó jáde, ẹ̀rọ náà lọ. Ilẹ̀kùn àánú yóò ṣí fún yín láàárọ̀ yìí. Gbogbo ìṣòro tí ẹ gbé wọ bí, gbogbo ìdààmú tí ẹ gbé wọ bí, ìnira tí ẹ gbé wọ bí, gbogbo rẹ̀ ó pòórá lórúkọ Jésù. Ẹnikẹ́ni tó wà ní ọ̀rọ̀ yín, Olúwa ó dá wọn lẹ́bi. Mo ní bàbá ó dá wọn lẹ́bi, ọmọ ó dá wọn lẹ́bi, ẹ̀mí mímọ́ dá wọn lẹ́bi. Gbogbo iṣẹ́ tán ṣe lórí yín lòdì lórúkọ Jésù, bàbá sọ́dà yẹyẹ. Agbára tán lò lórí yín, tán fi ń jẹ gàba, tán fi ń sọ pé àwọn òbí ẹ̀ bàdé, tán fi ń sọ pé àwọn oníjẹ́kẹ́rí ti ń ṣe, gbogbo agbára burúkú náà, iná yá jó dànù. Iná Ọlọ́run jó dànù. Iná ẹ̀mí jó dànù. Iná Jésù jó dànù. Bàbá, láàárọ̀ yìí, ṣera rẹ lógo. Ògo ni forúkọ yín, torí pé agbára ló kọ Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká jókòó. Mo kí káàbọ̀ sí wákàtí ìràpadà, ibi tí ìran mi kò dé rí fún rere. Mo dẹ̀ gbàdúrà pé gbogbo yín pátá ni Olúwa yóò ṣe tí láṣẹ pé lórúkọ Jésù. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń fẹ́ ìyanu, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń fẹ́ ìtura, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń fẹ́ ìdáǹdè, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń fẹ́ ìyípadà lórí iṣẹ́ yín, ìyípadà nínú ilé yín, ìyípadà lójú ọ̀nà yín, ìyípadà lórí ọmọ yín, mo kí n kú oríire láàárọ̀ yìí, torí ẹni tí ó máa ń ṣe é, ó ti wà láàrin wa. Kò ní ṣe tiẹ̀ tì lórúkọ Jésù. Ẹ̀yin tẹ́ ń fẹ́ ìmúlọ́kànle, mo kí n kú oríire. Ẹ̀yin tẹ́ ń fẹ́ àánú, mo kí n kú oríire. Ẹ̀yin tẹ́ ń fẹ́ ìṣẹ́gun ní àgbogbo lónìí, ìṣẹ́gun ó wà lórúkọ Jésù. Gbogbo bí a fẹ́ ọ pamọ́ sí tí ò jẹ́ kó lóore rí ọ, àwọn aláàánú rí ọ tì, ó jáde lórúkọ Jésù. Lénìí, mo ń bá yín sọ̀rọ̀ lórí kókó yìí, àánú tí ń ṣògo lórí ìdájọ́. Àánú tí mo ń ṣògo lórí ìdájọ́. Ta ló máa ń dáni lẹ́jọ́? Èṣù ni àtàwọn ọmọ èṣù. Ta ló ní àánú? Ọlọ́run bàbá wa Jésù, òun ló láàánú. Ta ló máa ń fi èpè ṣèdájọ́ èèyàn? Èṣù ni.
Ta ni Ọlọ́run tí máa ń rí èpè dànù? Jésù. Àánú tí máa ń ṣògo lórí ìdájọ́. Sórí ìgbàkigbà tí ogun bá ń bọ́jà, ìdájọ́ èṣù ni. Ìgbàkigbà tí o bá ń la ogun kan kọjá, ìdájọ́ kan ti wà. Tó bá lọ kóòtù rí, wàá rí i pé ẹni tí wọ́n fẹ́ bá ṣẹjọ́, inú rẹ̀ ò ní dùn. Ó dìgbà tó bá kó ń kóòtù tí wọ́n bá rí ìdájọ́ rẹ̀ ṣe. Tí wọ́n bá dájọ́ ẹ̀wọ̀n gbére fún yàn tàbí ẹ̀wọ̀n ọdún 10, ìrètí sì wà fún o, ṣùgbọ́n inú rẹ̀ ò ní dùn, torí ẹni tán dájọ́ ẹ̀wọ̀n gbére fún, Ọlọ́run lè gbà sílẹ̀ through àwọn aláṣẹ orílẹ̀-èdè náà. Ẹnìkan lè wò sùnsùnsùn, bóyá gọ́fúnà á ní ẹ lọ yọ sílẹ̀. Bákan náà lẹ́ńtán dá wọn ọdún 10 tàbí 15 fún, ṣùgbọ́n yóò ti gba kámú, ó ti tán fóun. Yóò ti gba kámú pé ìdájọ́ ti dé báwọn. Nígbà tá a bá ń sọ nípa ìdájọ́, tá a bá ń sọ nípa àánú, ó gbọ́dọ̀ mọ̀ ìyàtọ̀ ìdájọ́ àtàánú. Ìdájọ́ látọ̀dọ̀ èṣù lórí nǹkan kan tó ṣe tí ò dáa, tàbí nǹkan bàbá wa ṣe nígbà tó ń ti bí wa, tàbí nǹkan kan tó ṣe tí wọ́n tọ̀ mọ́ ọ lọ́wọ́, wọ́n sọ ọ́ di ìdájọ́ mọ́ ọ lọ́wọ́, tàbí irọ́ kan tẹ́nìkan pa mẹ́ ẹ, and then wọ́n dẹ̀ sọ̀rọ̀ dòótọ́, irọ́ dẹ̀ ni. Ó wá kọ ẹni tí ó gbìjẹ, ó kọ ẹni tí ó sọ pé irọ́ ló ń pa. Ṣùgbọ́n a dúpẹ́ nítorí pé Jésù wà. Ìwà láàyè rẹ̀ yẹn lágbára tá a ní, ó ní àṣẹ tá a ní lórí ẹ̀mí èṣù àtẹ̀mí àìmọ́. Àánú tó máa ń ṣògo lórí ìdájọ́. Mo mọ̀ bó ṣe wà ń bí tó nídìí lánú onílọ́jọ́ ìṣẹ́gun, àánú lágbára jù ṣẹ́gun lọ. Níbi àánú bá bẹ̀ wò, ìṣẹ́gun ti débẹ̀. Níbi àánú bá bẹ̀ wò, yọ yanjú gbogbo ogun, aborí gbogbo ogun, alógun dànù. Níbi tí àánú bá ti fọwọ́ kàn, kò sí ti ń jẹ́ ogun bẹ̀ mọ́. O nílò àánú lénìí, ṣùgbọ́n níbo ni ìdájọ́ ti wá? Níbo ni ogun ìdájọ́ ti wá? Kí ló fàdájọ́? Ṣàṣìṣe rẹ ni? Ṣàṣìṣe mi ni? Ṣé èrò wa bá a ṣe rò ó ló fà wá sínú ìdájọ́? Àbí bá a ṣe wo nǹkan bó ṣe yóò rí, àwa rí pé ò rí bẹ́ẹ̀ mọ́, ó fà sínú ìdájọ́? Àbí èpè táwọn bàbá wa ti forí gbà nígbà tí wọ́n lọ ń fi èèyàn rúbọ sí òrìṣà wọn, àtìgbà tí wọ́n yẹ pé ẹ̀jẹ̀ èèyàn náà ń tálẹ̀ di òrìṣà, tàbẹ́jẹ̀ ewúrẹ́, tàbẹ́jẹ̀ adìẹ, tàbẹ́jẹ̀ ẹran, ṣé ìṣègbà yẹn nìdájọ́ ti wà? Tí wọ́n ti sọ pé gbogbo ọmọ ológo inú ilé yìí yóò máa sin òrìṣà ni, ìwọ dẹ̀ rí ọmọ ológo ni ọ́, òrìṣà ti parẹ́, kò síbi fẹ́ sùn òrìṣà mọ́. Ìdájọ́ yẹn wá ó ń rìpíìtì rẹ̀. Wà wá rí bàbá, bí bàbá ṣe rí lọ́mọ ṣe rí. Ìgbà míì bàbá gan tó máa ń gbé pẹ́ẹ́lí jọmọ lọ, ìdájọ́ ni o. Ìwọ tó gbé pẹ́ẹ́lí lulẹ̀ yín wá fọ́ lulẹ̀ pápápá, wọn á já bọ́, ìdájọ́ ni. Ọ̀rọ̀ yẹn, ìgbàkigbà tó bá bá rẹ kó jábọ́, tàbó ń dìde, o ti ń gòkè ó jábọ́, tàbó fẹ́ dìde àti ìdílé, o nílò àánú, because ẹnìkan ń ṣèdájọ́ lé ọ lórí nínú ìgbìmọ̀ òkùnkùn. Gbogbo òru èní, òru àná, gbogbo òru tó ti lò ní ayé, wọ́n ti ṣèdájọ́ ẹ̀, ìdájọ́ ikú pé ó gbọ́dọ̀ kú kọjọ́ báyìí tó pé, ìdájọ́ ni. Wọ́n á ní ó gbọ́dọ̀ ṣubú kọjọ́ báyìí tó pé, ìdájọ́ ni. Wọ́n á ní kí ló mọ̀ jẹ́ o? Wọ́n á lọ láìkí obìnrin. Wọ́n á ní yóò lọ fọwọ́ kan obìnrin kan tí ó fi ṣẹ̀sín, ìdájọ́ ni. Wọ́n á ní kí ló láìkí? Wọ́n á ní ó láìkí owó. Òkè obìnrin kan máa gbó wá sọ́dọ̀ ẹ̀, á sọ fún pé ṣé o fẹ́ fẹ́ mi? Bó sì jẹ́ wòlíì, adé ń jẹ́ ìwọ wòlíì, ebi ń pọ́n ìwọ wòlíì, ojú ń pọ́n ìwọ wòlíì, and then bó ṣe fẹ́ fẹ́ mi yìí, n tó máa ṣe ni pé màá gbé owó ẹ̀ fún ọ, tí n bá ti gbé fún ọ, wàá fẹ́ mi. And then wòlíì gbowó tán, ó náwó tán, kò fẹ́ fóbìnrin mọ́. And then n tó mọ̀ jẹ náà gbé wá bá, ìdájọ́ ni. Sórí n tó bá mọ̀ jẹ, inú rẹ̀ ní ó ti mọ̀ ṣèdájọ́ rẹ̀. N tó kúndùn jù láyé ń lè sùn mọ́ ń lò tí fi mọ́ ń mú ènìyàn. Kí ló kúndùn? Ṣé o láìkí kó máa sọ̀rọ̀ ara ẹ̀ fáwọn èèyàn? Ibẹ̀ náà ti ṣèdájọ́ rẹ̀. Ṣé o láìkí bí ìbùkún bá dé, tí ìṣeré bá dé, o láìkí kó sáré sọ fáwọn èèyàn pé ẹ gbà mí o, Ọlọ́run ti ṣèyanu? Wọ́n níbo Ọlọ́run ṣèyanu sí? Ah, Cocoa House mọ́kọ́ sọ́nà àkùfò, sọ́nà àkùfò ni wọ́n ń kọ́ Cocoa House sí. And then ìmìlẹ̀ tó wá sọ báyẹn, àwọn àjẹ́ ilé wọn, oṣù ilé wọn, èmèrè ilé wọn, àwọn ogun amúnimúyè, wọn á ní àfẹ́ ṣèdájọ́ ẹ̀. And then ìdájọ́ kí ìdájọ́ tó rí o ní, Àánú ṣògo lórí ẹ̀. Níbi agbára ìdájọ́ tí ń sọ̀rọ̀ lórí ẹ̀, àánú ṣògo lórí ẹ̀. Nígbàkigbà tá a bá ń la nǹkan kọjá, àwọn ọ̀tá kan wà tán tí ń ṣèdájọ́ wa ń kọ̀rọ̀. Àwọn ẹ̀mí àìrí kan wà tí ń ṣèdájọ́ wa. Àwọn pásọ̀ náà máa ń ṣèdájọ́ o. Àwọn wòlíì èké, àwọn evangelist èké, babaláwo èké, nǹkan fẹ́ gbà lára àwọn obìnrin wọn ò rí gbà, wọn wá fẹ́ ṣèdájọ́ ẹ̀. And then tó bá ní kórìíra lára, ìdájọ́ ni. Any place tó bá dé, wọn á kórìíra ẹ̀. Wọn á tẹ́wọ́ gbẹ̀ lẹ́nìí, tó bá dọ̀la wọn ò ní tẹ́wọ́ gbẹ̀ mọ́, ìdájọ́ ti ń ṣẹlẹ̀ mẹ́. And then ìgbàkigbà tá a bá wá sílé Ọlọ́run, n tá à ń wá wá ni Olúwa ṣàánú mi. Because àánú lágbára Kìrìsìtẹ́nì. Táànú bá sọ̀rọ̀, kí ni jẹ́ ogun ìdílé? Kí ni jẹ́ pé ìran? Kí ni jẹ́ àṣẹ ibi òkùnkùn? Because àánú ti sọ̀rọ̀. Jẹ́ ká wo ibi Mark. Ìwé Mark orí 10. Ìwé ìrètí Mark orí 10. Mark 10:46. 10:46. Wọ́n sì wá sí Jẹ́ríkò. Kí ni wọ́n ń ṣe ń Jẹ́ríkò? Àwọn tá a ti dá lẹ́jọ́ náà ń gbé Jẹ́ríkò. Àwọn tá a ti fi àbùkù kàn náà ń gbé Jẹ́ríkò. Àwọn tá a ti gbàgbé ni wọ́n ń gbé Jẹ́ríkò. Àwọn tá a ti dè mọ́lẹ̀ ni wọ́n ń gbé Jẹ́ríkò. And then tó bá wà ní Jẹ́ríkò, tó wò àkànláyé ẹ̀bí ẹni pọ́n dé ọ̀mọ́lẹ̀ tàbí ọ̀jọ́ rọ́nà lọ, Jẹ́ríkò ló wà. Ó nílò àánú. Ẹni tó lè wá sí Jẹ́ríkò láti yanjú ọ̀rọ̀ ẹ ò ní Jésù. Jésù ti wá sí Jẹ́ríkò mi. And then ibi ó yí, ibi ó lé ní Jésù máa ń wá. Ibi táwọn èèyàn yanjú tì, ibẹ̀ Jésù máa ń wá. Kí ni Jẹ́ríkò ayé rẹ táànú fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀? Ẹni tí ń gbà àánú rìn, ẹni tí àánú ṣàkóso rẹ̀, ó fẹ́ sọ̀rọ̀ lórí Jẹ́ríkò ayé ẹ̀. Jésù wá sí Jẹ́ríkò. Níbo ni Jẹ́ríkò ayé ẹ ti bẹ̀rẹ̀? Kí ló fa Jẹ́ríkò ọmọ rẹ? Àròká ìyá ló fa Jẹ́ríkò sáyé ọmọ. Ọmọ mi ti lọ ní ìbò. Country bó ló wà? Canada ni. Ok. Ẹ rí ni ọmọ mi ti lọ ṣe páálí. Kí ló fẹ́ fi páálí ṣe? Ó fẹ́ travel lọ Canada ni. Ó fẹ́ travel lọ Germany ni. Nígbà míì àwọn wòlíì èké, pásítọ̀ èké wọ́n máa ń ṣe. Ẹni tó ń play keyboard, ó good no keyboard. And then wọ́n ti gbàgbé pé kò sẹ́ni tó dáa tán, pé tó bá lọ àárẹ̀ lómi. Tó bá ti gbé páálí wá pé òun fẹ́ travel, wọn ni ẹ fẹ́ travel. Kí ṣọ́ọ̀ṣì wo lè ráyè dọ́ọ̀. Àwọn amọ̀tara ẹni nìkan, àwọn ìka wòlíì, àwọn ìka pásọ̀, ìka evangelist. Wọ́n á ní ẹ̀ẹ́n, wọ́n á dẹ̀ gba páálí ẹ̀, wọ́n á ní Ọlọ́run má jẹ́ ọ lọ. Ọlọ́run kọ́ náà sọ fún, èṣù bàbá wọn náà sọ fún, ọlọ̀tẹ̀ ni wọ́n. Tọ́wẹ́ pọ̀ mọ́ wọn lórí Canada, inú wọn ó dùn. Bó ṣe wulẹ̀ ọmọ wúlò tó, wọn á ní kọ́ mọ àwọn ọmọ lọ. Ṣùgbọ́n wọn ò ní fẹ́ kọ́ ọmọ ọlọ́mọ lọ. Sọ ma pé àwọn èèyàn máa ń fẹ́ lu ọmọ, wọn lu ọmọ ọlọ́mọ bí ẹrú. Wọn ò ní lè lọ ọmọ wọn. Gbogbo ogun tó ń lò yín bí ẹrú lónìí yóò jáwọ́ lọ́rọ̀ yín lórúkọ Jésù. Bákan náà, ó lè ṣèyá lórí ìyá ọ̀sọ̀ pé sọ fẹ́ fi mí lẹ̀ ni. Mọ ọmọ mélòó mo bí tí ní rí ọmọ. Wọ́n dẹ̀ sọ pé téèyàn bá ìgbàwé ìgbélú, èèyàn lè wà létí èèyàn bá kú, tí n bá kú ńkọ́, inú ìyá ò ní dùn. Ó gbọ́dọ̀ bọ́ lọ́wọ́ Jẹ́ríkò yẹn. Àwọn kan tàn wọnú Jẹ́ríkò ni. Ìfẹ́kúfẹ̀ẹ́ ló ṣe tó fi wọnú Jẹ́ríkò. Ẹ̀ṣẹ̀ àgbèrè, kíákíá ó ti wọnú Jẹ́ríkò. And then jẹ́ kí n sọ kíní kan fún ọ. Ìgbàkigbà tó bá ń dẹ́ṣẹ̀ kiri, àpá ẹ̀ṣẹ̀ máa wà lára rẹ, bọ́lọ̀ ń bá dárí jìn ọ́. And then àpá ẹ̀ṣẹ̀ yẹn gbóyè ni ọmọ rí. Mo sọ ní Sunday kan ní Sunday school kan bíi, pásítọ̀ kan popular ní Ìbàdàn bíi, ohun Adébóyè àti Kúmúyì, àwọn náà jọ ń lògbà nígbà náà. Mi ò ní dárúkọ ẹ̀ fún ẹ torí o lè jẹ́ kan náà mẹ́mbẹ̀. Story yẹn o lè má gbọ́, o dẹ̀ lè ti gbọ́. And then pásítọ̀ yẹn gbóná, pásítọ̀ Kúmúyì ń sọ̀rọ̀ lẹ́kọ̀ọ́, bẹ́ẹ̀ ni Adébóyè ó ń fọ̀hún lẹ́kọ̀ọ́, and then bàbá yìí náà ń fọ̀hún Ìbàdàn gẹ́gẹ́ bí ọ̀rẹ́, ó dìbàdàn mú. But PA ẹ̀dùn náà, ṣe dandan ká fọbìnrin ṣe PA wa ni? Ṣé dandan ni? O ti rí pé ara rẹ ò gbádùn, bára ẹ gbádùn gan, so lẹ́tọ̀ọ́ láti fọbìnrin ṣe PA, because kì í ṣe pé gbà nínú èèyàn máa ń dùn nínú ilé. Ọjọ́ tí ní ọ̀bá dùn wá bọ́wọ́ PA rẹ̀, PA rẹ̀ mú inú ẹ̀ dùn. Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nínú ayé la wà, àìdọ́run. Challenges mọ́ wà nílé ńgbà míì, ìpèníjà mọ́ wà nílé ńgbà míì. And then bí bàbá ṣe lọ súnmọ́ PA rẹ̀ nu, àwọn èèyàn wá wò pé bàbá àgbà ya bàbá yìí o, kíá ó ti parí bóyá pé kó wá announce bá wù, but wọ́n announce ẹ̀, àpá yẹn wà ń bẹ̀.
Bàbá lọ́mọ àlè ń ta. And then tó bá ka Bible, kò yẹ kó rí bẹ́ẹ̀, because n tí Bíbélì wí ni pé ọkọ kan, aya kan. And then bàbá yìí, ó ti ré kọjá Bíbélì, ó ti ré kọjá òótọ́. Now bàbá ti wọ Jẹ́ríkò. Bó ṣe wá wọ Jẹ́ríkò yìí, àwọn èèyàn wá yọ wọ́n, gbàdúrà fún wọ́n, ṣàánú ẹ̀, but kò ní lágbára láti sọ̀rọ̀ nípa ìdílé mọ́. Tẹ́nìkan bá fẹ́ nìkan lórí church, wọn á jáde, ẹjọ́ panu yín mọ́ síbẹ̀ yìí náà síbẹ̀ ń jó ni bá àkàtì ẹ̀sìn bí agbọ́nù tán. And then ọmọ yẹn, ọmọ àlè ni. Tó rántí Agai àtọmọ Abrahamu, ọmọ àlè lọ́kọ́ wá. Olúwa sọ pé lè ṣe irú ọmọ mi. Later ní ojú ọmọ wá wá tí Abrahamu sàn ju tàwọn lọ. Àwọn tí lójú ọmọ tẹ́lẹ̀ tán tó lọ sí fọ́fà ọmọ àlè wọlé. Ó ti rí pé yàtọ̀ wà mẹ́. And then bàbá yẹn ń dún Ìbàdàn, ó ní connection pẹ̀lú Governor Ṣèyí Mákindé, ṣùgbọ́n kò rógo lò jù Ìbàdàn lọ. Tí Pásọ Kúmúyì bá dé Ìbàdàn lẹ́nu, tó bá sì sọjí tàbádébóyè, kí ni ó ṣẹlẹ̀? Ẹ́ governor lọ bá a lọ bì sọjẹ́ bí sẹ̀ kan, ó bọ̀rọ̀ yọjú. Ṣùgbọ́n bàbá ilé bó bá sì sọjí, ká ní ó lọ bẹ̀? Ògo Ìbàdàn lásán nílò, ògo international tó gbé wáyé, ẹ̀sìn òjò ó lò ó. And then torí ẹ̀ lẹ́sìn sáfẹ́sẹ̀, ẹ̀ṣẹ̀ sá fún un. Kì í ṣe gbogbo nǹkan la máa ń fọ́ kàn ká má bàa bọ ogun Jẹ́ríkò. Ogun Jẹ́ríkò lógun tó yẹ pé kì í tètè tán lára èèyàn, kì í tètè tán. Tó bá téèyàn bá ní mental problem, ogun Jẹ́ríkò ti dé, because n tí ń sọ òní yé yín, àwọn sọ wọ́nranwọ́nran. Ogun Jẹ́ríkò ni. Tó bá ní tán bá pé o ní àìsàn kan lára, ogun Jẹ́ríkò ni. Bóyá o ní èrò kan kan ń rò. Mo rántí ìjọ kan, mo wọ mọ́tò láti Kọ̀tún, mo ti fẹ́ dé Mile 2 kí n tó rántí pé ń bo mọ̀ ń lọ. Ogun Jẹ́ríkò ni. Iye mi ti gbogbo ẹ ti dàrú, mi ì mọ tí mo fẹ́ ṣe mọ́. And then mo dẹ̀ wọ mọ́tò. Mọ́tò kan tí mo wọ̀, mi ò lówó tí mo fi sanwó fún mọ́tò mi, ì dẹ̀ mo gba mo wọ mọ́tò, kì í dẹ̀ sí pọ́njú mi gbé. And then mo wá sọ̀kalẹ̀ pé, ah, níbo gan mo ń lọ ná? Ogun Jẹ́ríkò ni. Náà ogun Jẹ́ríkò, ó máa ń di iye èèyàn ni. Ibẹ̀ ń Jésù wálé ni. Àánú ló nílò. Sọ pé àánú mo nílò. Tó o bá ti fọ́ ọ̀nà ẹ̀ṣẹ̀ mọ́, dára ẹlẹ́bi mọ́, gbàdúrà fáànù láàárọ̀ yìí. Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n tí mo fẹ́ kó mọ̀ rèé, àpá àwọn ẹ̀ṣẹ̀ kan wà tó bá fàpá sí ọlá, kò ní mọ́ ń bẹ̀ o, kò ní tán, kò ní kó ń bẹ̀. Torí ẹ̀ lásìkò máa ń sáfẹ́ṣẹ̀. Ó ní ẹ̀ sáfẹ́ṣẹ̀. Ó ní gbogbo ẹ̀ṣẹ̀ tí yàn dá, ó wà lóde ara. Ó ní ṣùgbọ́n bá ti ṣẹ̀ ṣẹ̀ mọ́, ó ní ikú ẹ̀mí ẹ̀ ní wá. But ẹ̀ṣẹ̀ lẹ̀ṣẹ̀ ń jẹ́. Wà wá wo ibi tí ẹ̀ṣẹ̀ ti fà ọ́ sógun Jẹ́ríkò: irọ́ pípa, àìsòótọ́, ìjà jíjà, ìbínú, àìfẹsẹ̀múlẹ̀. Mo wọ́n sọ fún yín sórí chọ́ọ̀chì tá a ní lónìí, chọ́ọ̀chì muwamuwa la ní, owó ìní sáà. And then ọjọ́ bá ti lana, ọjọ́ ìnáà ti gbúrò ẹ̀ mọ́. Mo fẹ́ sọ tàn kan fún ọ. Ní àwọn ọdún kan sẹ́yìn, mo ń gbàdúrà fáwọn kan, ó ti pẹ́ díẹ̀. Mo ń gbàdúrà fún ọmọ mi kan nílùú èbó. Mo wá bẹ̀rẹ̀ sí gbàdúrà fún. Tí n bá ti pray fún, ìyanu ń ṣẹlẹ̀. Nígbà tí ẹ̀ ń fún mi lówó, lọ́mọ mi máa ń pọ̀npọ̀ owó sí mi o. Ó ti pẹ́, mo ń sọ̀rọ̀ bíi 7 years ní máa ń fún mi lówó, ó máa ń tọ́jú mi. Ọjọ́ kan wá wà, ó kàn dé pè mí ní pé, "Daddy, mo ti ní problem." Ó máa ń ṣẹlẹ̀. Ó máa kì í ṣe pé mi ò máa dún àgbà mọ́, ó máa ń ṣẹlẹ̀. Ibẹ̀ ló ti nílò ìrànlọ́wọ́ mi. Ó ní mo ti ní problem. Mo ní, "Kí ni problem ẹ?" Ó ní òun kún mọ́tò bọ̀, bọ́n ṣe gbé lọ bòmí ò yé òun, òun ọ̀mọ̀ bọ́n ṣe ṣe, and then wàhálà ti wà fóun. Ó ní ẹ kàn máa gbàdúrà ni o. Ọmọ tí mo béèrè, mo wá sí gbogbo tó ti fún mi. Nítorí pè ní èèyàn Ọlọ́run nìyẹn. Kì í ṣe pé kán bọ́ jẹ́ tán, kán bọ́ mú tán, kán fà mú tán, kí gbogbo ẹ̀ kọ́mọ̀sí tán fà mú kán gbẹnu kó mbẹ. Àwọn yẹn ṣe èèyàn Ọlọ́run. Ọmọ relevant ní kòrè last year, ìkórè ọdún ọ̀hún ọ̀dẹ̀fẹ̀ mọ́ ọmọ náà tiẹ̀ ti bọ̀ náà nù. And then gbogbo ìjọ ní nǹkan tí ń ṣẹlẹ̀ ká ẹ wá òpé kí ló dé táwọn èèyàn ń ṣe báyìí. Mo wá ní kí ló fi ṣẹlẹ̀? Àwa mo ní kó send account number sí mi. Àwọn dáàdì wọn send account number. Ó ní iṣẹ́ fẹ́ bá mi yáwó ni. Ó dáàdì mọ́ wọ̀rí. Ó ní màá bọ́ ń bẹ̀. Ẹni tó ti tọ́jú mi, tó ti ràn mí lọ́wọ́, àsìkò tó nílò mi nígbà yẹn. And then gbogbo owó tó fún mi, mo send padà sí láti fi yọnu wàhálà rẹ̀, because n bò fẹ́ send account number, mo sàn pass rate ẹ̀ ṣe mo fẹ́ bùn yàwó ni. Mo ní ẹ kìnnì kan, mo ní at least wọ́n gbọ́dọ̀ bọ̀. And then mo send owó ẹ̀ padà sí.
Gba mo sẹ́ni gbogbo, mo ní gbogbo tó ti fún mi láti tó ti ń fún mi lówó, ó ti kàn ọ́ báyìí, mi gbọ́dọ̀ fi ọ́ lẹ̀. Ó padà dìde, ó fún mi mọ́tò, ó tọ́jú mi, ó ṣàánú mi. Because wàhálà tá a nílẹ̀ ni pé àwọn èèyàn máa ń tètè gbàgbé nǹkan. Tó bá wà ní ìjọ kan, wọ́n mọ̀ pọ́n ọ lé, ìgbà ẹni wọ́n máa ṣọ́ra o, olówó tó wà lọ́rẹ̀ ni o. Wọ́n á gbé ọ forí àwọn tó bá ń bẹ̀ pa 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 kí àwọn ti fẹ́ ọjọ́ yìí oyè tán fi ọjọ́ oyè dígẹrẹ òní ogun Jẹ́ríkò náà fẹ́ fi ọ sí. Àwọn tó bá ń bẹ̀ òní jí o lọ, wọ́n á kàn sí báyìí ni. So àwọn ti mọ̀ náà, àpàdé àdúgbò burúkú tọ́jọ́ lò, wọ́n ti mọ̀. Ìwọ ọmọ nǹkan kan jáwọlé ni wọ́n já ọ jáde, wọ́n á fi ọ sínú àìní jáde ni. Owó ló gbé débẹ̀, òsì ló bá kó mbẹ̀. Ìdí ni pé ogun Jẹ́ríkò ó ti wọnú churches káàkiri nìyí. Tó o bá ti dé èèyàn lónìí, tó o bá jẹ́ èèyàn mọ́, wọn ò mọ̀ rí mọ́. Another thing ni pé tó o bá jọ ọmọ ìjọ, tó o bá ní problem, kí ló máa ń fi hàn sí yẹ̀yẹ́? Wà ní ẹ mọ́ dá lóhùn. Ọlọ́run ló ti mú. Sọlọ́run ló mú àbẹ́sù, èṣù ló mú. Wọ́n ti fi inú ogun Jẹ́ríkò. Ò nílò àánú láàárọ̀ yìí. Gbogbo nǹkan ti fèpè ṣe láyé ẹ, ò nílò àánú. Gbogbo nǹkan ti fèpè dè láyé ẹ, èpè tó ti fa ogun Jẹ́ríkò. Ọkùnrin kan lọ ṣẹ, ó dẹ̀ náwó fún ọ, náwó fún ọ, dẹ̀ ń gbowó ẹ̀. Ó dẹ̀ náwó fún ọ, náwó fún ọ, dẹ̀ ń gbowó ẹ̀. Ó dẹ̀ náwó náwó fún ọ, dẹ̀ ń gbowó ẹ̀. Ẹ̀ẹ̀kan náà ó ní mi ò ṣe mọ́. Wá wú ẹ̀ pé wà ló ṣèrú ẹ̀ mọ́. Àṣẹ ti bàlẹ́ tó wí yẹn toró dá. Ó tún ẹ ṣe tán, ó yí ayé ẹ̀ padà tán, ó kàn tẹ̀lé kọ́lé fún ẹ, kó ra mọ́tò fún ẹ, kó déédéé change. Alọ́ ní òṣèrú ẹ̀ mọ́. Èpè yẹn ní bọ́ ọjà kiri olófà tó jẹ́ pé àti lọ́kọ àti bálànú pàdé, èpè yẹn wà á di ìkórira lára rẹ̀. Ogun Jẹ́ríkò ni. And then bí kí tẹ́ bá ti rógun Jẹ́ríkò, ẹ̀ máa ṣá o. Ẹ̀ṣẹ̀ ogun Jẹ́ríkò ni. Gbogbo bí ẹ bá ti ń rẹ́ṣẹ̀, ẹ̀ máa ṣá. Ìkejì, ìgbéraga, ogun Jẹ́ríkò ni. Ìkẹta, ìjọra ẹni lójú, ogun Jẹ́ríkò ni. Omi ní wípé ká mọ̀ mọ̀ iye ara wa, ogun Jẹ́ríkò ni. Ká mọ̀ mọ̀ yìí sọmọ tó bá mọ iye èèyàn, ò lè gbádùn. Tó bá mọ ìyàwó ẹ, ìyàwó ò lè gbádùn, ò lè gbádùn ìyàwó ẹ. Tó bá mọ iye ọkọ ẹ, ẹ lè gbádùn ara yín. And má lè jara wa ni. And then bí life ṣe wà nù. Ìgbà mi tán, pásọ̀ kan bá dórí ọ̀tà, wọ́n á máa sọ pé, "Ah, ẹ bá mi dúpẹ́ lọ màdámù mi, màdámù mi ṣe superior kìíní kan kìíní kan." Wọ́n mọ̀ dánu fi rọ́nà ń pa. Wọ́n ti fọ́ra wọn lẹ́nu kan tó wá sí orí ọ̀tà. So àwa mọ yìn àwòrán tí ọ̀yọ́ yìn nítorí wọ́n fi sọ pé àmọ́ lè jara wa. And then àwa bẹ̀rẹ̀ sí yìn. Ẹ̀yin náà àmọ́ wòyàwó ẹ̀ pé, "Ah, wọ́n lọ́n fún mi nírú ìdílé báyìí." Ìdílé ti ń fọ́ra wọn lẹ́nu, tó ń gbára wọn létí. Ìdílé tó yẹ pé yọ kàn pásọ ẹ̀ ń kò ọ̀pọ̀ ẹ̀ kò á kàn kò pa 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 pa. Tó bá kàn kò tó bá bí ọ̀dà kó o sóònù bí o ti ń wàásù tàbí kó o fi mí wàásù, màá dìde, màá dájú ẹrú ni. Irú àwọn obìnrin bẹ́ẹ̀, ogun Jẹ́ríkò ti wọnú ayé wọn. Àwọn ọkùnrin náà tàn fi àjẹ bẹ́ẹ̀. Ọjọ́ ìdè kéta àmọ́ kéta ni yóò fi kó pọ́ ìkó níbi ó ti ń sọ kó báyìí ni yóò fi pọ́. Tó bá dẹ̀ ti pọ́ ọlọ́nu, ogun Jẹ́ríkò ni. Àǹdẹ́ wà ló farada, orí rẹ̀ ọmọ gbóná, orí tí ń ronú oríṣiríṣi, gbèsè wà ń bẹ̀, òye sanwó ilé, òye owó oúnjẹ, owó skul náà fẹ́ san ní ọ̀sẹ̀ tí ń bọ̀. Ndí ọ̀sẹ̀ tí ọba wọn náà wọlé, ọbọ̀ sanwó skul ẹ̀ kíákíá báyìí. Gbogbo yín pátá tẹ̀ jẹ gbèsè lónìí, Ọlọ́run rà á láàánú sí. Mo máa ń jẹ gbèsè owó skul wọ táàmù kẹta ni. Níjó ní sọ pé níjó ní ẹ̀yin náà Ọlọ́run lè bá ẹ̀ ṣe tí. Mo máa ń jẹ́ wọ táàmù kẹta. Àná ìyá tó wà skul wa, ẹ̀ understand mi. So wọn mo tún kọ́ ṣọ́ọ̀ṣì, mo ń kọ́ ṣọ́ọ̀ṣì lọ, mo tún jẹ gbèsè, mo ń jẹ gbèsè owó skul. But nísìnyí màá ti sanwó skul wọn. Àtọ́ ọmọ tá a máa ń sanwó skul pọ̀. Sẹ́ni báyìí fẹ́ sanwó skul yìí, màá ní wọ́n lọ́n ṣàánú fún mi o. Àwọn ọmọ pọ̀ tí wọ́n tá à ń sanwó skul wọn. Ń dẹ gbọ́dọ̀ san tọmọ mi mọ́ san tiwọn, mo gbọ́dọ̀ san papọ̀ ni. Èmi ò mọ̀ wọ́n, ọ̀pọ̀ wọn ni mi ò mọ̀, ṣùgbọ́n wọ́n á san sí skul wọn. But n tí mo fẹ́ fà jáde, ogun Jẹ́ríkò tó bá ti mú ọ, bóyá ìyàwó ẹ̀ ń Jẹ́ríkò nínú ilé yín, yóò fẹ́ lu ọ̀pá. Tọ́ba ẹ̀ pọkọ rẹ náà ni kí ayé ó ti yọ bẹ́ẹ̀tì. Sáwọn èèyàn sì ń fi bẹ́ẹ̀tì nara báyìí, wọ́n sì ń lò. But àwọn èèyàn ò dé bẹ́ẹ̀tì mọ́, okùn okùn làwọn èèyàn fi ń so ṣòkòtò lásìkò tá a wà yìí. Wọ́n á yọ bẹ́ẹ̀tì, wọ́n á máa fi náà yàn. Ìgbà míì ẹlòmíì yóò ra pankẹ́rẹ́ fún ìyàwó ẹnu ilé. Ẹ̀yin ọkùnrin tẹ̀ ń ṣerú ẹ̀yà ń jẹ yín. Kí mo ní jẹ mọ́? Ìyà. Ìyá ẹ̀ lọ náà, ìyá ẹ̀ lọ ra pankẹ́rẹ́ fún. Dúró náà, sóko la sì wá ni. Ṣé sáà ti dé ṣé mo la tún já sí ìwọ Ọlọ́run? Ṣé oko la wà? And then pankẹ́rẹ́ rò pọ̀ mọ́ ẹ̀ lọ́la fún ìyàwó ẹ̀ lọ́ra fún. Yóò dẹ̀ mú pankẹ́rẹ́, á ní máa nẹ́ máa fáyẹ̀ ń sìn.
Ìmí inú wọn kòbókò wà nù ilé fúnyàwó ẹ. Ìyẹn náà yọ ọmọ ọrùn mọ́ra ọjọ́ tí ọba náà pa, tí ọba náà tẹ́mi ọbọ̀ tí ẹ bọ̀ nu. Ọmọ tó lóun torí ẹ̀ jìyà, àwọn ọmọ yẹn lòmí ni ọbọ̀ tọ́ wọn. Kò dẹ̀ sẹ́ni tó lè tọ́ ọmọ ẹbí rẹ. Gbogbo ogun tí máa ń dé bá ni, tá a máa ń fọmọ ẹni lọ́sìn kiri, ogun yẹn parẹ́ láyé lórúkọ Jésù. Ogun Jẹ́ríkò, Jésù ti wá bẹ̀, ó fẹ́ yanjú ẹ̀. Mo lọ fẹ́ yanjú ẹ̀, ó fẹ́ yanjú ẹ̀. Sọ mọ̀ pé Jóṣúà ṣètì kò rí ṣe ṣe ló wó lulẹ̀ kátó wí tó fògùn Jẹ́ríkò bá tún wù padà. Ìgbò wù padà, Jésù wá dé. Jésù ni à ewo tún lélẹ̀. Wọ́n ní à Jẹ́ríkò wà ń bí o, ogun Jẹ́ríkò wà ń bí o. Jésù wà ń pè à mo bọ̀rọ̀ wá bí ogun Jẹ́ríkò yìí, mo bọ̀rọ̀ rí tí mo fẹ́ ṣe mẹ́. Ogun Jẹ́ríkò láyé, Ọlọ́run ọ̀pá náà. Wo Lúùkù, fọwọ́ síbi tí à ń ka yẹn, a sì máa padà bẹ́ẹ̀. Wo ìwé ìyìn retí Lúùkù, fọwọ́ síbi tí a kà yẹn. Wo orí 19, orí 19, orí 21, ẹsẹ̀ 1, 19. Luke wà kàn síwájú, tó bá ti síwájú wà á rí. So Luke 19 wẹsẹ̀ 1, Jésù wọ Jẹ́ríkò lọ, ó kọjá láàrin rẹ̀. But Joshua ń yí ipò, wọn ò bí dáa kọ́ wà ní ẹ̀, wọn ò bí dáa. Ah, agbára Jésù pọ̀, ó bọ̀rọ̀ fi hàn yín lẹ́nu. Yóò fagbára yẹn lànà fún yín, yóò fi sílẹ̀kùn àánú fún yín. Gbogbo yín, ọdún yìí ọdún yín ni o. Ẹ̀ẹ́rì tí ń ṣe ilẹ̀kùn ayọ̀ ó sì fún yín. Bí wọ́n bá ń ta mọ́tò ní 200 million, ó rí tí ẹ ṣe. Jẹ́ríkò ní Jésù wọ̀ lọ. Jẹ́ríkò kan wà nù ayé ẹni tó lè wọbẹ̀ ní Jésù. Wòlíì Jeremáyà ò lè wọbẹ̀, wòlíì Ẹ̀sáyà ò lè wọbẹ̀, wòlíì Jóṣúà ò lè wọbẹ̀, wòlíì Rúbẹ́nì ò lè wọbẹ̀. Gbogbo wòlíì kan ò lè dá ìta ní ọ̀bọ̀wọ̀ Jẹ́ríkò ẹ̀. Àwọn kan náà ní Jẹ́ríkò tán náà bá yí. Ṣùgbọ́n sórí Jẹ́ríkò ayé ẹ, tó bá ti sí ọkàn ìpayà lẹ́nu, Jésù ó rí, yóò dẹ̀ wọbẹ̀ lọ. Àárín ibẹ̀ ni ó wà, á kàn pàṣẹ fún wọn pé kán jáde. Gbogbo ogun tí ayé fi sí ọ lára tó sọ ọ́ di onídọ̀tí lọ́dọ̀ àwọn olóore rẹ, ogun yẹn ó parẹ́ lórúkọ Jésù. Sì kíyèsí, ọkùnrin kan wà tí à ń pè ní Sákéù. Ó jẹ́ olórí agbowó òde, ó sì jẹ́ ọlọ́rọ̀. Ó fẹ́ láti rí ẹni tí Jésù ṣe, torí pé Jẹ́ríkò ti mú mọ́lẹ̀. Ẹnikẹ́ni tí Jẹ́ríkò bá ti mú mọ́lẹ̀, Jésù ló wá rí. Wọn á ní, "Daddy, mo fẹ́ rí lẹ́nu daddy." Ọ̀dà kò rí daddy, ṣùgbọ́n tó o bá rí Jésù, o lè mọ́ wulẹ̀ rí mi. Tí wọ́n Jésù bá jọ pàdé, tó bá yanjú ogun ayé ẹ, ó lè mọ́ nídìí kó rí mi. Ohun tó ṣẹlẹ̀ bí, ó fẹ́ láti rí ẹni tí Jésù ṣe. Máa wo, kò fẹ́ láti rí Pọ́ọ̀lù, kò fẹ́ láti rí Pétérù, kò fẹ́ láti rí Jòhánù, kò fẹ́ láti rí Áńdérù. Ẹni tó fẹ́ rí ni Jésù, because normal channel tó lè tọ̀ láti débi àṣeyọrí oníkọ́ tọ̀ ọ̀dọ̀ Jésù. Àwọn wòlíì èké tán ń sọṣẹ́ bìsàbìsà fún ẹ̀ ẹ̀ kàn tán ìjẹ ni. Ẹdùn náà ṣá iye wa ẹ̀sìn ni ọ̀sẹ̀ tán lọ́n rà lágbé ni. Ìwọ lọ́nú agbe nígbà ẹ̀kọ́ lọ́bẹ̀ wàá rí àwọn ọ̀sẹ̀ oríṣiríṣi, arọ́bí dúrọ́bì dànù, arọ́bí kòbí dànù, arọ́bí. Ok, tí wọ́n bá fẹ́ mú ọ lóru, sọ́ra àyè wẹ̀, sọ́ra àyè wẹ̀ lóru wà á náà fẹ́ mú ẹ̀jẹ̀ lọ́wọ́ ẹlòmíì. Àlàkàlà ní ńlá ló ṣe sọ̀rọ̀ ẹ̀ di aláǹjànà ọṣẹ àǹdẹ́ntán kún mọ́ sí ò mọ́. Ṣùgbọ́n Jésù eléyìí, ó lóun ò ní ìdí gbogbo nǹkan yẹn. Ní tí mo ní ìdí ní mo fẹ́ rẹ̀ ní tí Jésù, mo dẹ̀ fẹ́ mọ̀. Kò sì lè rí nítorí ọ̀pọ̀ èèyàn. Ẹsẹ̀ kẹta, àti nítorí ó ṣe èèyàn kúkúrú. Number one, ogun Jẹ́ríkò ń bá jà. Ogun Jẹ́ríkò ti wá gádígádí, ó ti short, kò gá pọ̀ mọ́. Kì í ṣe gíga pọ̀ nípa tara, nínú ẹ̀mí kò gá pọ̀. Báwo tó ṣẹlẹ̀ ń bí? Ó sáfẹ́, ó súré síwájú, ó gun orígi sikamori kan kí ó bá lè rí, nítorí yóò kọjá ní ìhà ibẹ̀. Báwo ló ṣe mọ channel ọ̀nà tí Jésù rìn? Ìbéèrè nu. Tí wọ́n bá ń kéde nu rédíò, ọyẹ wa, Jésù ń gbàlà, Jésù ń wòsàn, ará ọ̀rẹ́ ẹ máa bọ̀. Ó ṣe jókòó kó rò ó níbi mo fẹ́ lọ yìí. Ṣé ṣe ok ń gbé èèyàn ní kó o fowó rọrí kó o máa mú bọ̀ Sunday? Ṣe kò yẹ kí yóò sí pé o lè ń pàṣẹ ilé? Ń gbé èèyàn sọ pé kẹ́ ẹ máa sàǹdà mẹ́wàá àti ọrẹ lórí rédíò, ó lè ní wọ́n ọrẹ ìyàwó.
Ọ̀rẹ́ ìṣe bí ń gba kòrò dé làwọn èèyàn ń gbọ́ lórí afẹ́fẹ́. Ṣé kòrò sì wà ní? Ebi ló fẹ́ pọ́n kù. Àwọn tó ń gbẹ́kẹ̀lé ìjọ kan tó jẹun. Ebi fẹ́ pọ́n kú ni. Ńgbẹ́ fẹ́ pọ́n kú. Nàbà now wà wá rò pé o sí rédíò kìíní, ọba ń bẹ̀, o sí rédíò kejì. Owó àbúyín náà fi ń ṣàbúyín lálejò. Owó tẹ ẹ bá kó jọ tẹ ẹ kó wá, wọ́n yọ half ń bẹ̀ fún rédíò. Òun àtìyàwó ẹ̀ wọ́n jọ ná half. Màdámù àmọ́ dán. Kò ṣe ní dán owó ọmọgọ̀. Àwọn ọmọgọ̀ tó mọ owó pa tó mọ owó rẹ wá ṣọ́ọ̀ṣì. Àní èrò kún ṣọ́ọ̀ṣì yẹn torí èrò tó wà mẹ́ kò ní jẹ́ okó mẹ́. Ìbéèrè bẹ̀rẹ̀ ò ní ráàyè rí náà tó bá tún lọ. But wọ́n gbowó ọwọ́ ẹ̀. But tó bá fẹ́ rí wọn, ìwọ fún PA wọn lọ́dún ₦1,000. Automatic ni. Ẹnìkan sọ fún mi ní PA ẹni báyìí báyìí báyìí, ó mà ti nílé mẹ́ta, mo lọ́lọ́ wọn ṣàdàrí jẹun. Èló ń PA bá tí ń kọ́lé mẹ́ta? Èló ń PA gbà tí ń lo mọ́tò 5 million? Èló ní gbà ṣọ́ọ̀ṣì ọ̀hún? Hallelujah o. Ẹ̀yin nìjẹ́ wọn sọ pé mi ò ní dìjẹ́ mọ́. Sákè ò ní káwọn èèyàn máa jẹ mí, ká máa purọ́ fún mi, mo fẹ́ rí Jésù. Ọ̀nà tí ń gbà mo fẹ́ mọ bẹ̀. Ọ̀nà yẹn ni pé táwọn èèyàn bá ń sọ nínú rédíò, tó tá a bá ti dé rédíò, àwọn èèyàn ní ẹ̀hún Prophet Ruben ẹ̀kọ́ rẹ ẹjọ́ ẹ pásọ̀ ni mí o, mo fẹ́ kọ́ ṣọ́ọ̀ṣì o. Èmi ò lè kọ́ ṣọ́ọ̀ṣì fún ọ. Ngbèyàn ọkọ̀ ṣọ́ọ̀ṣì fẹ́mi, mi ò rí pásọ̀ kan ràn mí lọ́rí, so mi ò ní interest. Èmi ò ní interest o. Ó mọ àwọn tí Ọlọ́run rán mi sí. Àwọn tó ń sọ ọmọ Ọlọ́run àtàwọn ọmọ Ọlọ́run tí wọ́n ń ṣe pásọ̀. Àwọn Ọlọ́run rán mi sí o. Pásọ̀ bí méjì ó pè mí pé dáàdì ẹ jọ̀ọ́, mo ní ìdí ń bolówó ń wá, ń gbègbè ń pa àwọn tí ò tí ì fàyè wọn fún Jésù, tèmi dẹ́fẹ̀ kan fàyè wọn fún Jésù, tí mo fẹ́ kí ayé wọn ó nítumọ̀. Ìwọ tó fàyè fún Jésù, ọ̀ àmọ́ Jésù pè kó dọ̀ ọ́ lóhùn. And then wàhálà ta ní nìyẹn o. Èmi á sọ pé dáàdì, gbogbo ìjọ mi máa kó sábẹ́ ìjọ yín. Eléyìí tí mò ń bá yìí gan ti tó mi. Èmi ọ̀fẹ́ ọ̀fẹ́ wa dà mí lù mí. Ǹjẹ́ ó dà lù mí kó tó mọ ti ń lọ, wọ́n ti gbà sí àárín mọ́ ẹ ṣọ́ọ̀ṣì mọ́ lọ́wọ́. Bẹ́ẹ̀ bá jẹ́ ẹ̀dẹ̀ gbà, yọ̀ọ̀kan mọ́ dùn mí ni pé ẹ bá gbogbo ẹ̀ jẹ́, kò sí nǹkan kan nínú ayé mi. Yọ̀ọ̀kan mọ́ dùn mí ni. But wọ́n tó ṣẹlẹ̀, ogun Jẹ́ríkò. Ẹni tí wà ní ogun Jẹ́ríkò, òun náà fẹ́ rí Jésù. Ọ̀tọ̀ ni kò wà níbẹ̀, ọ̀tọ̀ ni kò fẹ́ bọ́. Àwọn kan ò fẹ́ bọ́ rárá, wọn ì lọ ṣọ́ọ̀ṣì, wọn ì gbàdúrà. Tán bá gbàdúrà, wọn ì gbàgbọ́. Ọkùnrin yìí, ó fẹ́ rẹ̀ ní tí Jésù ṣe. Ó wá lọ sí àbí tí wọ́n ń gbà kọjá. Bó o ló ṣe mọ̀ pé àbẹ̀ Jésù ń gbà kọjá? Ó wá àdìtọ́ ẹ̀ kó wá. Ó béèrè béèrè tẹ́ kó béèrè. Sọ òǹgbòlówó ni wọ́n sọ fún pé yóò gbà bẹ̀. Wọ́n tó ṣẹlẹ̀. Ó ti súré síwájú, ó ti gorí sikamori. Wẹ́sẹ̀ karùn-ún. Nígbà tí Jésù dé ibẹ̀, ó gbé ojú rẹ̀ sókè. Abẹ́ igi sikamori Jésù máa ń gbà kọjá. Ó gbé ojú rẹ̀ sókè. Bó ṣe gbójú rẹ̀ sókè, kí ló ṣe? Ó sì rí. At least ó ti rí Jésù fẹ́ rí. Ogun Jẹ́ríkò dẹ̀ máa tán nínú ayé tó bá ti rí Jésù. Ìwọ náà fàyẹ̀ fún Jésù nínú ronúpìwàdà kó yí padà. Ó sì wí pé Sákéù, yára kí o sọ̀kalẹ̀, nítorí èmi kò lè ṣàìwọ̀ ní ilé rẹ lónìí. Jésù tó bá ti délé rẹ, gbogbo ogun tí ń bọ ọjà yẹn, tó bá ti wọnú ayé rẹ, gbogbo ogun tí ń bọ ọjà yẹn, tó bá ti wọnú iṣẹ́ rẹ, gbogbo ogun tí ń bọ ọjà yẹn, tó bá ti wọnú ìdílé rẹ, gbogbo ogun yóò disappear. Mologun yóò disappear. Ó yára ó sọ̀kalẹ̀, ó fi ayọ̀ gbà á nígbà tí ó sì rí. Wọ́n sì ń kùn wípé ó lọ wọ̀ lọ́dọ̀ ọkùnrin tí í ṣe ẹlẹ́ṣẹ̀. Ta náà ń kùn sí? Jésù. Sákéù ó ní àléébù lára. Àléébù tó ní lára ni pé owó eléèlé ni mo ń yá àwọn èèyàn. Ẹ ṣé ẹ mọ̀ pé àwọn pásọ̀ kan náà tún wà bẹ́ẹ̀? Àwọn wòlíì kan wà, àwọn fẹ́ kẹ́ ẹ lọ ni. Tèmi bá fẹ́ fún ọ ní nǹkan fún ọ ní ilé yọ ọ lówó. Ọlọ́run tẹ̀ ń jẹ́ irú ẹ. Ọmọ yóò wo nápò tí mo yá. Ọmọ yóò wo gúrú tí mo yá. And then mi ì lè yáwó, ń dẹ̀ lè yáyàn. Náà wọ́n á yẹ, wọ́n á wá sọ fún ọ pé ọmọ san díẹ̀ díẹ̀ o. So ọdún 10 ló yẹ san, ọdún 10 yẹn ó dùn ṣọ́ọ̀ṣì wọn. 10 years yóò dùn. Nǹkan ṣe ó dáa kò dáa, ó ti yáwó. And then níjó ṣọ́ọ̀ṣì di níbi wọn ti ń yáwó eléle. Sákè wá ní tí mo bá fi abo òní mi gbóńkó lọ́wọ́ ẹnikẹ́ni, máa san padà fún nílọ́kùn mélòó? Ẹ́ ó ní máa san padà. And then kí ni Jésù wí fún un? Ẹsẹ̀ kẹsàn-án. Jésù wí pé lónìí ni ìgbàlà wọlé rẹ yìí, níwọ̀n bí ìwọ pẹ̀lú ṣe jẹ́ ọmọ Ábúráhámù. So ti rí Jẹ́ríkò báyìí, tún jẹ́ àwọ̀ bíi Joshua, because àánú ló nílò láàárọ̀ yìí. Kí mo ló nílò? Kí mo ló nílò? Ọmọ rẹ nílò àánú, aya rẹ nílò àánú, Iṣẹ́ rẹ nílò àánú. Gbogbo ohun tí ó ń ṣiṣẹ́ nínú ayé rẹ, nínú àgọ́ ara rẹ, ó nílò àánú. Àìsàn tí ń bọ́ jà, kí ló nílò? Àárẹ̀ tán fi ń bọ́ jà nínú àti lóde, kí ló nílò? Àánú ló nílò. So o nílò àánú lẹ́nu. Jẹ́ ká wo ìwé Joshua orí 5 ẹsẹ̀ 1. Joshua orí 5 ẹsẹ̀ 1. Ǹjẹ́ a há Jẹ́ríkò mọ́ gágá nítorí àwọn ọmọ Ísírẹ́lì, ẹnikẹ́ni kò jáde, ẹnikẹ́ni kò wọlé. Ire yọ ọmọ wọlé tó ẹ̀ bọ̀tí wọ́n tó níre, wọ́n fi ọ pamọ́ sí fílẹ̀jì yín. Ire rẹ̀ ń bẹ́ ń bàdàn lóòótọ́, ṣùgbọ́n wọ́n tó níre gan, wọ́n fẹ́ ògo rẹ̀, wọ́n dè mọ́lẹ̀ ọ̀dẹ̀ lọ́lọ́ Amẹ́ríkà. Wọ́n fògo rẹ̀ ṣe eré ní Mọ̀dákẹ́kẹ́ bíi tọ́ì, tàbí Kiri nílùú yín, tàbí Gbọ̀ngàn nílùú yín, tàbí Ọdún Òmu, tàbí Ìbàdàn, tàbí Akúfò, tàbí gbogbo bíi tí ẹsà ti jáde wá. Ṣèṣe pé bẹ́ẹ̀ náà de ògo ẹ mọ́, wà á kàn máa ṣe lásán. Gbogbo bí wọ́n de ògo yẹn mọ́ tán àmọ́ tí wọ́n jẹ́ ọba ń ṣiṣẹ́, Ọlọ́run ó tú sílẹ̀ lórúkọ Jésù. Olúwa sì wí fún Joshua pé, wò ó, mo ti fi Jẹ́ríkò lé ọ lọ́wọ́, àti ọba bẹ̀ àti alágbára akọni. Now, ìṣòro tá a nílé ní rèé: tá a bá fi nǹkan lé wa lọ́wọ́, ó yẹ ká dí pẹ̀lú àwọn ọba tán yọ wá lẹ́nu. Ṣé o mọ̀ pé nínú ẹbí kọ̀ọ̀kan, àwọn agbára òkùnkùn wà mẹ́tàn dàbí ọba? Ọmọ náà máa ń dà láàmú, ọmọ ológo, ọjọ́ obìnrin, ọjọ́ ọkùnrin, wọ́n mọ̀ yọ lẹ́nu. But a dí pẹ̀lú àwọn ọba, ọba bẹ̀ àti kíni, alágbára àtakọni. Àdúrà tó mọ̀ gbanú: gbogbo alágbára tó ń yọ mí lẹ́nu, ẹni tó sọ̀rọ̀ ẹ̀dọ́ba lórí ayé mi tọ́lọ́hún ò fi jọba, Olúwa fọ́n wọn ká, dá wọn dànù, tú wọn dànù, jọba ẹnu tírélà kan fọ́ dànù. Wàá mọ̀ bẹ̀rẹ̀ sí gbàdúrà nínú ẹ̀mí àti nípa tara. Tírélà tẹ̀mí náà wa, tírélà tara wa, nínú ẹ̀mí àti nípa tara, Olúwa fọ́n wọn ká, because alágbára yìí, àwọn náà ń ṣàkóso Jẹ́ríkò. Ta ló ń ṣàkóso ayé rẹ̀? Ta ló ń ṣàkóso èrè tó ẹ kó máa wọlé tó ẹ? Ta ló ń ṣàkóso ìbùkún tó ẹ kó o ní? Ta ló ń ṣàkóso àṣeyọrí tó ẹ kó o ní? Ta ló ń ṣàkóso àánú tó ẹ kó o rí gbà? Ta ló ń ṣàkóso tíri òfin tì ọ́ lọ́wọ́? Àwọn kan ni. Àwọn yẹn, kí lorúkọ wọn? Alágbára, ọba àti alágbára akọni. Àwọn yẹn lágbàdo àtakò láàárọ̀ yìí pé Olúwa gbà á lọ́wọ́ wọn. A fẹ́ bọ́ lọ́wọ́ ogun Jẹ́ríkò. Jẹ́ ká padà bí akọ́ǹkà yẹn ká tó gbàdúrà. Jẹ́ ká padà bí akọ́ǹkà yẹn, bí akọ́ǹkà yẹn. Wọ́n Máàkù orí 10 àbí ẹsẹ̀ 46. Wọ́n sì wá sí Jẹ́ríkò. Bí ó sì ti jáde kúrò ní Jẹ́ríkò pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ àti ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, Barnaba ba, kí lorúkọ ẹ̀? Bátílẹ́mù afọ́jú, ọmọ Tímù, jókòó lábẹ́ ọ̀nà. Òun ṣe kí ni? Sọ pé mi ò ní ságbé mọ́. A máa ń kọ́ ni ẹ̀gbọ́n rẹ tó ń tọrọ owó lọ rẹ̀, pinnu pé ò ní lọ́dọ̀ ẹ̀gbọ́n tọrọ owó mọ́, pé Olúwa gbà mí. Wọ́n máa fi ọ́ ṣakọ, wọ́n á máa sọ̀rọ̀ burúkú sí ọ. Àánú ló nílò, àánú ni. Táànú bá sọ̀rọ̀, kò sẹ́ni tó lè dá dúró. Ọkùnrin nílò àánú. Ó dẹ̀ lọ channel níbi tó gbà lọ, ibi tó dáa jù ni. Ọ̀nà tó gbà lọ, ibi tó dáa jù ni. Àánú ló nílò. Ó ń ṣe nǹkan bọ̀ ẹ̀ sáà ń ṣe tìkọ̀tìkọ̀tìkọ̀. Ó ṣe béèrè fáànú. Olúwa, fàánú yanjú ọ̀rọ̀ mi, fàánú yanjú ọ̀rọ̀ mi. Tá bá ń gbàdúrà bóyá ẹ gbàdúrà káwọn àjẹ́ òkú àjẹ́ àwọn ọmọ Nàìjíríà wa, àjẹ́ náà mọ sápè ṣubú ṣá ẹ̀yà àjẹ́ ẹkú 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 ẹkú. Ẹ mélòó ni ó kùnú àjẹ́ tí ń yọ lẹ́nu? Wọ́n fẹ́ lé 1 billion tán yọ lẹ́nu. Àwọn àjẹ́ tán yọ wọ́n nìkan lẹ́nu, mélòó ló fẹ́ kúnnú wọn? Àwọn kan bọ̀ oríṣiríṣi rẹ, àwọn oríṣiríṣi rẹ, wọ́n kábàámọ̀. But orí kan kú lọ́hùn lọ́hùn wá. But ìtọ́ ẹ kó o ṣe ni pé, Olúwa, fàánú yanjú ọ̀rọ̀ mi. Táànú bá wọlé tó ẹ̀, gbogbo ogun ọdẹ ṣẹ́, ilẹ̀kùn ọdẹ sí, ọ̀nà ọdẹ là. Wà wá mọ̀ sọ pé sèmi náà ni sá. Àwọn èèyàn máa fi mọ́tò ńláńlá ta ọ́ lọ́rẹ, wọ́n máa fi ilé ńláńlá ta ọ́ lọ́rẹ. Àwọn ọmọ rẹ ọmọ sọ pé yá, jẹ́ lọ Amẹ́ríkà, jẹ́ lọ Canada. Wà á tọ́ ṣètò pọ̀ lamẹ́ríkà because àánú sọ̀rọ̀ lọ́wọ́. Àánú eyín rẹ̀ rún Ọlọ́run ẹlẹ́dàá. Táànú máa ń bẹ lára ẹ, So nígbà mo máa ń jẹ gbèsè kiri yẹn, so mo àwùjọ mo máa ń wọ̀, ẹ̀wù mo máa ń kákò lẹ́yìn mi, but ẹ ń fẹ́ ṣe mí lóore òní rí. Àánú ni. Nígbà tá àánú sọ̀rọ̀, oníbọ̀dì odò wọn ò ní gbóòórùn ẹ. Àánú ni. Àánú sọ̀rọ̀ ayé ẹ. Ẹ ní à máa yẹn kò gbádùn. Aláàánú ẹ sọ pé ẹ fi ilẹ̀, ẹ jẹ́ ń ṣe lóore. Ẹnìkan lọ bá ẹnìkan nígbà yẹn, ẹni ẹ ń ṣe mí lóore oúnjẹ àjẹ́ àmú wọ́n sàmọ́ ń ṣe mí lóore nígbà mọ́kọ́ bẹ̀rẹ̀ sẹ́nà sí. Àwọn kan wá lọ bá pé ẹ mọ máa yìí ni, ẹ mọ ládùúgbò yìí ni, pọ́ọ̀lì náà ti ń ṣiṣẹ́, àwọn ti jí lọ ibi iṣẹ́, wọn ò lè mọ̀ mí. Àwọn ti lọ ibi iṣẹ́ láago 7, aago 7:30, àwọn ọlọ́pàá òde láago 8. Máa ń tọ́ ọlọ́pàá máa ń gbé káàkiri rè, ọlọ́pàá máa ń tì mọ́lé ni, sójà tí wàá gbé rí. Ẹgbọ́n tẹ́ni ẹ wí, ó ní ẹ filẹ̀, ó ní tó bá gbá mi, mi ní wàá sọ fún yín. Àánú ni, kì í ṣe pé fẹ́ inú ẹ̀ lẹ́ni yẹn ṣe o, àánú ni. Bàtà tó wọ ọ̀kan tó fẹ́ ṣe ọ́ lànà. Mo lọ síbì kan, mo fẹ́ gbowó ní báǹkì. Mo dé báǹkì, mo fẹ́ gbowó. Owó tí mo fẹ́ gbà kí ATM tán fún mi, èmi kọ́ mo ní, èmi kọ́ mo ní. Mo lọ bá mọ̀mọ́ yẹn ládùúgbò, mo ní ẹ jọ̀ọ́, mo nílò owó díẹ̀. Ìgbà míì ẹ sọ pé ẹ fẹ́ clear ọjà, ọjà tọ̀yọ́ tí ò sí clear, ọjà tí ò sí yẹn kan bẹ́ẹ̀, ẹ lè fẹ́ clear rẹ̀. Ìyá ẹ bá ní à ok, kò sí wàhálà, síbẹ̀ sáà tó kiri ká béèlì, ẹ gba ATM bóyá 10,000, mi ìrántí owó yẹn, bóyá 10,000, bóyá 20,000. Mo dẹ̀ gbowó yẹn, mo dẹ̀ lọ, mo dẹ̀ gba ATM, mo dẹ̀ lọ, mo dẹ̀ wà níwájú pólì bíi adẹ̀tò àfẹ́ gbowó. Bàbá arúgbó kan wá wà lẹ́yìn mi, àgbàlagbà ni. Bá ń dádì, ẹ máa bọ̀ wájú. Ah, ó ní don't worry, don't worry, àwọn alákọ̀wé yẹn, má worry, má worry. Ìgbà tó kàn mí làbàrówó gbà, àṣà àná sọ̀rọ̀ láyé tèmi. So ọmọ tí bàbá yẹn ṣe, ó ní wẹ́, ó lóun máa lọ síbì kan níbi ọ̀nà ẹlẹ́yẹlé bíi Jẹ́ríkò àbí kí ló pè ó, ní First Bank kan wà ń bẹ̀. Èmi ò dẹ̀ mọ̀ bí tí ń jẹ́ bẹ́ẹ̀, torí JJC lèmi ń bàdàn, mo ẹ̀sẹ̀ tí Tógò dé ni. Ọ̀sàmọ̀ tí ń lé mi kiri, gbèsè ló lé mi lọ Tógò. Kì í ṣe pé mo ní business ní Tógò, gbèsè náà ló tún lé mi kó ń bẹ́ẹ̀ bí ṣe ń lé mi kiri nu. Ọ̀tá dúpẹ́ lọ́lọ́run lónìí, ìwọ náà dúpẹ́. So mọ̀ pé bàbá yẹn, ọjọ́ yẹn ló gbé mi délé ẹ̀. Ìyàwó wọn ṣe retire lẹ́yìn London as nurse. Wọ́n bá sọ pé ẹni ń ṣe business, ẹ jẹ́ ká fún lówó. So mọ̀ pé wọ́n fún mi 1.5 million. Wọ́n ti fún mi tọ́kọ́ tó wá wọnú ilé tí mò ń gbé képẹ́ẹ̀tì la tẹ̀ ilẹ̀ tá à ń sùn sí, kò sí nǹkan kan tó wà mẹ́ẹ̀. And then fún mi 1.5 million. Tó bá wo bàtà mi, bàtà tó ti kákò, kò wọ́n ní wo àánú òní jó wà ṣiṣẹ́ ẹ̀, kò ní jó ń wo ohun tí ò da. Àánú lè nílò. Eléyìí tó gbàdúrà ṣẹ́gun, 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 ọjọ́ fi ṣẹ́gun lẹ̀, kó béèrè fún àánú, káàánú yanjú ọ̀rẹ́. Bàbá yẹn bá fún ṣé ẹ mọ̀ pé nígbà tí ètò oṣù kan ló bá ní mọ́tò kan wà níbì kan, àánú ni o. Mọ́tò yẹn dẹ̀nkù báyìí ni. Èmi tí mò ń jẹ gbèsè kiri, tí bàbá ò mọ̀ pé ń gbèsè ni mí, ló bá gbé mọ́tò fún mi. Èmi náà bá ń gbádùn mọ́tò, àwọn gbèsè wa ń sọ mi. Wọ́n kàn tiẹ̀ sí ìṣẹ̀ sí police station Apẹtẹ rí, police station Apẹtẹ ń bì, wọ́n sì ṣe ẹ̀ bẹ́ẹ̀ rí. Ọjọ́ tí mo sun sẹ́ẹ̀lì yẹn yóò fẹ́ tó gba 15. Ẹlẹ́ẹ̀lẹ́ ẹ̀ ewúrẹ́ àgbèrí ìyàgànkù ọjọ́ bá a ṣe ń sun kiri nu lórí ọ̀rọ̀ ogun ògo náà ni o. Ìgbà táwọn náà sọ̀rọ̀ dáadáa, bọ́tà àánú sọ̀rọ̀ wọn bá bí bàbá yẹn ṣe gbé mọ́tò fún mi, ó gbé mọ́tò fún mi báyìí, ẹ ṣe. Lọ́ba ní wàá sanwó ẹ̀ fún mi o. Mo ní màá san. So mọ̀ pé mo lọ ta mọ́tò ń san gbèsè ẹlòmíì. Mo sá lò díẹ̀. Àwọn èèyàn wá ń wò mí pé ah, bàbá nìyẹn, bàbá wọn mọ̀ pé àánú ń sọ̀rọ̀ lọ́wọ́. Nígbà àánú bá ń sọ̀rọ̀, kí ni ẹnìkan fẹ́ rí lára ẹ tí ó sọ pé ò dáa? Kò sí. Tó bá rẹ́rìn báyìí, téyín méjì ti yọ wájú eyín ẹ, ìyẹn gan ni ó wẹ̀ ń fẹ́ ṣe ọ́ láàánú. Ah, àní eyín méjì tó yọ ìwájú eyín ẹ yìí, téyín ẹ sì ta kébélé, àní ó sì dáa pọ̀. Àánú ni. Àwọn aṣọ rẹ tó ti funfun tọwọ́ débẹ̀ kò ní rí i, yóò mọ̀ rí bí àǹkárá olówó iyebíye ni, ó dẹ̀ ti funfun. Àánú ni. Ibẹ̀ lẹ́lòmí ó ti wọṣọ tó dáa, tí ó wọ bàtà tó dáa, tí ò ní rẹ́ni sí láàánú. O nílò àánú láàárọ̀ yìí. Kí ló nílò? Adẹ̀dẹ̀ bẹ́ẹ̀ bí bàbá yẹn ṣe ń ṣe mí lórí nu. Ńgbò tó yẹn tún kó 400,000 kan fún mi. Wọ́n sàn fún mi. Àwa di family friend. Tọ́wọ́n ọmọ bá ti fẹ́ wá, ọmọ ọmọ bá ti fẹ́ wá láti ìlú òyìnbó, àwa náà á kọ́ ọmọ wa lọ́bẹ̀. Mo sá mọ̀ pọ̀jọ́ kàn mí náà jẹ èèyàn. Mo wọnú ilé wọn, mo ní wọ́n lọ́hùn, ṣàánú fèmí náà. Ọmọ mi mínkù pẹ̀lú ọmọ olówó, ọtí ìyá ń jẹ mi, òun gbèsè ní mi, ara ní mi.
Ṣùgbọ́n èmi náà sáà sọ pé ẹ̀wọ̀n ọmọ ìbọn ṣe rí, ẹ̀kẹ́ wọn ṣe bọ̀m̀bọ̀m̀bọ̀m̀bọ̀m, wọ́n wọṣọ tó dáa, aṣọ wọn wà òkè. Ibẹ̀ lèmi ó ti lọ táti lọ ọmọ owó kìrìkà tó ti funfun fún ọmọ. Kì í ṣe bẹ́ẹ̀ ni ọmọ rí lọ. Tó bá lè gbàdúrà, nǹkan máa change. Mo ní nǹkan máa change. So mọ̀ pé ẹnu ọjọ́ mẹ́ta ìmọ̀ràn tí wọn ń gbórúkọ mi lórí rédíò, but wọn ò rò pé mi ló lè ṣẹlẹ̀ sí mọ́, pé mo lè jẹ́ èèyàn mọ́ láyé. Wọ́n máa ń gbọ́, wọ́n kàn tiẹ̀ lọ́dọ̀ àwọn kan máa ń pa àwọn pé ah, máa ń wòlíì bẹ́ẹ̀ ni akọ́rẹ́ yẹn ó yẹn gidi ni o, kíní kan ó ló aláwọn ò lè rò pé mi ni wọ́n kò mọ̀ ń já ẹ̀kọ́ rẹ. But after 11 years ni mo rántí wọn. I went there, mo lọ san gbèsè wọn. Bí mo ṣe débẹ̀, bí mo ṣe kọ́ pè wọ́n ní, ah, kí mo fẹ́ wá ṣe? Ah, àwọn ti tẹ̀síwájú, wọn ọmọpọ̀ ọmọ náà ti tẹ̀síwájú. Bàbá yẹn, ìyá yẹn wá sọ̀rọ̀ kan tó bà mí lẹ́rù. Ó ní tí n bá ti ń bọ̀, tí n bá ti ń gbọ́kadà bọ̀, ah ah, èmi ò sí láàrin ọlọ́kadà mọ́. Ah, tí n bá ń bọ̀, tí n bá ń bọ̀, ó ti rò pé bíi ti tẹ́lẹ̀ ni. Mo ní mo ti gbọ́. Ó ní kí n débẹ̀ ń kí n sọ̀rọ̀. Mo á rò pé àwọn mọ̀mọ́ yẹn tún fẹ́ gbà mí pẹ̀lú òṣì mi tí mo ní tẹ́lẹ̀. Ayọ̀ mo fi débẹ̀. Mo wá wọn lọ pé wọ́n fẹ́ lọ sanwó wọn. Mo fayọ̀ débẹ̀. Ah, wọ́n ṣe rí mi, inú wọn dùn, wọ́n fayọ̀ gbà mí. Inú wọn dùn, wọ́n fayọ̀ gbà mí. And then bí inú wọn ṣe tún fayọ̀ gbà mí yẹn, so mo funny thing, wọ́n tún gbà mí bí ọmọ padà. Wọ́n ní àwọn ọ̀ràn tí iye owó yẹn mọ́, àwọn ọ̀ràn tí 1.5, àwọn ọ̀ràn dẹ̀ mọ́ tí mọ́tò iye tó bá lágbára. Wọ́n ní kí n fílẹ̀, kí n gbàgbé. Paul ti dá mi lóyìn pé àwọn ti dùn. Mo ní ẹ mọ̀jẹ̀ ń ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ wọ́n ní iye bá wù ẹ́ lọ san. Mo dẹ̀ wò lọ báńkì, mo dẹ̀ lọ yanjú tí mo lè san. Ṣé ẹ ti rí pé àánú ni? Tó o bá ti láàkì àánú, ọmọ jìyà bí ẹrú. Ń lọ ṣe wà lọ́dún olówó tó ń fi ṣàánú ẹ̀. O nílò mọ́tò. So o nílò mọ́tò. Ẹnìkan dẹ̀ ní mẹ́jọ mẹ́sàn-án lẹ̀. Ó ṣe gbàdúrà, Ọlọ́run rán ẹnìkan náà sí mi náà. Bẹ́ẹ̀ ni, ọjọ́ kan mo fẹ́ fẹ́ nìkan mọ́tò. Tó mọ̀ pé iṣẹ́ Ọlọ́run ni o. Àwọn kan wọ́n mọ mórúkọ yẹn káàkiri ni. Ẹni problem ẹ̀ tẹ́ mórúkọ yẹn káàkiri. Wọ́n mórúkọ yín lọ ọ̀dọ̀ ọ̀rẹ́ wa ní òkè òkè lọ́hùn. Wọ́n mórúkọ yín lọ bí báyìí. Wọ́n á lórí òkè. Ha, wo nírú bẹ́ẹ̀ ni ẹ̀kọ́ rẹ̀ mi wà lọ́wọ́ rẹ o. Ó ṣèjọ́ lọ́wọ́ bá ń sọ̀rọ̀. Ọlọ́run bá mi sọ̀rọ̀ lórí ẹni yẹn. Mi ò sinmi láwùjọ. Òru mo ti ń pè é. Wá kó wá gbé mọ́tò. Mo bẹ̀rẹ̀ sí ń pariwo mọ́. Ó fẹ́ rò pé sí òsì àbí nǹkan wá ń di ọ̀rọ̀ ẹni. Tí n bá ti gbóhùn, ara mi balẹ̀. Torí mo mọ ẹni tí mò ń ti ń tọ́ mi. Mo dẹ̀ mọ̀. But ẹnìkan, ẹ̀tọ́ rẹ kan bẹ lọ ẹnìkan. Nítorí òfin rojọ́ kiri, kí ló yẹ kó ṣe? Ó gbàdúrà fún mi lẹ́tọ̀ọ́ mi. Kì í wá sí kó tún gbẹ̀tọ́ yẹn tán. Owó tí ń fi mọ máìlèjì tó fún mi tó ràn sí mi. O ti ọ̀dà sani máa ń. Because táà ní ò bá sọ̀rọ̀ dáadáa, tẹ́yìn bá fọ́n mọ́tò lè godó. Tàbí kọ́ ọmọ ta kúká, ń jọ bátìrì bá bàjẹ́. Ọmọ yẹn ń ta bátìrì mọ́tò báyìí. Ntí mo rà ní yẹn ta 55,000. 55. And then nísìnyí báyìí, wọ́n gbé mọ́tò fún ọ, ò ní 1,000 lọ́wọ́. Tá ẹ bátìrì wá bàjẹ́ wà ní ẹ ló. Wọlé bẹ́ẹ̀ ni akọ́rẹ́ jọ ẹ kíní mi. Èmi ọjà ń sẹ̀tì mọ́ létí ni. Èmi ọjà kọ̀ọ̀kan mi. Ọ wà béèrè àánú tó fi maintain tí aláàánú bá ṣe fún ọ. Àánú sọ̀rọ̀. Àánú yẹn ni mo wá ń bá yí ká títí títí tí. Sórí sí Olúwa tá à ń ṣe yìí, tí ò bá ti ṣàánú, kò sówó. Àdúrà rẹ ò ní gbà. Tádùá rẹ bá gbà, wọn ò ní ṣe ọ́ lóore. Ó mọ ìyẹn tó ti gbàdúrà fẹ̀yìn pásọ̀ wà mí tí wọ́n rántí yín. Wọ́n rántí yín. Bẹ́ẹ̀ wọ́n dẹ̀ mọ́ rántí àwọn kan. Wà wá jòkó pọ̀, wọ́n Ọlọ́run ta ni mo ṣẹ̀? O nílò àánú. Kí ni kọ́lọ́run ó ṣe? Kó fàánú yanjú ọ̀rọ̀ ẹ. Kó fàánú. Ẹni tó fún mi létí ẹ̀mú náà, the same ọjọ́ ẹ̀mú rántí pé owó rẹ̀ jó ní náà mi ò tí ì fún un. Torí èmi ẹ̀ tún jọ sí bísínẹ́sì. Èmi ò tí ì fún un. Ọmọ tí mo tún ṣe, mo tún lọ ọbẹ̀ ǹjọ́ náà. Ha, bí ìyá yẹn ṣe rí mi, ó ti ń gbọ́ mi tipẹ́. Ó dì mọ́ mi. Bàbá Samuel ló kọ́ tó máa ń pè mí ní Bàbá Samuel, Bàbá Samuel. Ó dì mọ́ mi inú ẹ̀ dùn. Àní ó pè mí lánàá, a jọ sọ̀rọ̀ lánàá. Bọ̀tí tí wọ́n fi fàjáde ni pé ẹ nílò àánú. Ogun, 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 fogun lẹ̀, jẹ́ káànú ó sọ̀rọ̀ lórí ogun. Jẹ́ káànú ó ṣiṣẹ́ lórí ogun tí ń jọ. Jẹ́ kí àánú kan kó sọ̀rọ̀ lórí ayé ẹ. Wo ẹsẹ̀ tí à ń ka ẹ̀ 46. Wọ́n sì wá sí Jẹ́ríkò. Bí ó ti ń kọjá Kúrò ní Jẹ́ríkò pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Ọkùnrin afọ́jú yìí wá pé Jésù alágbe ni o. Na tó bá ń tẹ̀yàn bá ń ṣagbe kiri, agbéda ni ṣàgbéda, ó máa ń yẹ̀yẹ́ èèyàn ni, ó máa ń dojú tì èèyàn ni. Èèyàn níyì tí bá ti ń ṣagbe kiri. And then gbogbo ẹ̀ bá ti ń ṣagbe ti ro rẹ̀ pin. Mo fẹ́ kó o mọ̀ yẹn o. Ẹni tí ò bá ro rẹ̀ pin yọ ọmọ forí tì. Ẹ̀ bá ti ń ṣagbe mọ́. Ok, ọjọ́ Sunday ó wá dúró lórí rédíò Ayéfẹ́lẹ́, thousand of people ló fẹ́ gba 5,000 nítorí fi wá nǹkan mi mọ̀ sí táìmù yẹn, àdúrà lẹ́yìn ọmọ àgbà. Olúwa rán aláàánú sí mi. Wà wá táìmù yẹn ọ̀kẹ́tẹ́ nígbàdúrà títí tẹ́ ìsùn dán yẹn nígbàdúrà níbi o ti ń retí pọ̀ fẹ́ pè wọlé. Àsìkò ẹ̀rí ti dé, ẹ̀yin wo lẹ́lẹ́rìí? Sórí kó o tó lè dárúkọ ẹ lórí rédíò láti gbowó, o ti dá alágbe, because gbogbo ayé tó mú ọ̀nà gbòkọ̀ rẹ̀, àwọn tó wà nínú ìbò wọn ni, ah, kọ̀ọ̀kan tí ẹ̀ tí ìbọnú ìṣòro rẹ̀ yìí, sí ìṣòro yìí ló sì ń bá yí. Ṣó mọ̀ dí tó bá dárúkọ ẹ lórí rédíò, gbogbo ayé ló ti sọ fún. Wọ́n ti gbọ́ nílé tó yín, wọ́n ti gbọ́ ní Èkó, wọ́n ti gbọ́ káàkiri ilẹ̀ Yorùbá, wọ́n á tún wá mọ́ gbọ́ l'Amẹ́ríkà. And then nítorí ẹ kó o ṣe rí àdúrà lóye ọmọ gbà mọ́mọ́ kíù, mọ́mọ́ kíù sí táìmù tó ń ṣe èmi lè rí kàn torí owó. Èmi àní dáàdì, mo pè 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 kò wọlé, ẹ jọ nígbà mo dẹ̀ pè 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 tí ò wọlé, ẹ ṣàánú mi lénìí o. Èmi àní opó ni mí, 1994 níyà mi ti dopó. Ìyá mi ọ̀dẹ̀ ṣagbe, adẹ̀tò mẹ́fà lọ́wọ́ ẹ̀, mẹ́fà, ó dẹ̀ ń kọ́ akiri ọ̀dẹ̀ ọwọ́ ta ní ọ̀kẹ̀tẹ̀ ti ṣagbe tá ń fẹ́ fún un. Ṣé mo sọ fún ẹ rí? Ìyá mi ó tì mí síta pé táìmù yẹn á ní kí n lọ jó. Ń mọ jójó mọ́, bóyá ogun ní mo mi jógbà náà, wọ́n bá mọ pílẹ̀ àlọ́ ọmọ wúrà ní mọ̀ lọ́sẹ̀ pọ̀ báyìí, ní mọ̀ lọ́sẹ̀ pọ̀ báyìí, ní mọ̀ lọ́sẹ̀ pọ̀ báyìí. Tí n bá ti jó, owó tán bá fún mi ni màá mú lọ létà fi lọ jẹ́ ńlé wa. But alágbe tí ò bá fẹ́ bọ́ ò ní bọ́ o. But n tẹ́ mọ́ ń wò rí, ẹnikẹ́ni tí bá ń ṣagbe kò lè ka, kò lè tó. N tó nílò lẹ́nu kí ni? Àánú. Tẹ́nìkan bá ṣe ọ́ láàánú, ìyípadà ó dé bá yẹ ẹ. Aláàánú kan wà fún ọ. Ọlọ́run ọ̀dẹ́ nìkan kan lásán láìsá láàánú. Àwọn kan náà lé wọn jìnnà. Ogun Jẹ́ríkò ló lé wọn jìnnà. Ogun Jẹ́ríkò dẹ̀ ti wó lé ní. Jésù ti wọnú rẹ̀ lọ, ó ti bá wí, ó ti bàjẹ́. Ó ń ṣagbe, ó ń ṣagbe. Ẹsẹ̀ 47. Nígbà tí ó gbọ́ pé Jésù ti Násárẹ́tì ni, ó bẹ̀rẹ̀ sí ń kígbe. Sí kò pọ́ńdà, kò change ohùn, ó change ohùn because ó mọ̀ pé agbe tó ń ṣe ò lè ràn lọ́wọ́. Sọ́wọ́ Jésù ni ó ti máa ṣagbe. Ẹ dá mi lóhùn. Wàrà wúrà àti fàdákà àwa kò ní. Ta ló sọ bẹ́ẹ̀? Pétérù. Ṣùgbọ́n tí àwa ní ni àwọn ò fi fún ọ. Ìṣe àwọn àpọ́sítélì orí kẹta, dìde kí o sì máa rìn. Ó ti rí bọ̀tí eléyìí ò ságbé lọ Jésù. Ó máa ń tó ṣe, ó béèrè fún àánú. Ìwọ náà ó béèrè fún àánú lónìí. Nígbà tí ó sì gbọ́ pé Jésù tán Násárẹ́tì, ó bẹ̀rẹ̀ sí ń kígbe ní òun rárá wípé, ìwọ ọmọ Dáfídì. Kí ló tó fi pè lọ́mọ Dáfídì? Jagunjagun ni. Nígbà náà wòlíì tó bá ti wù jáde, tàbálágbára bá wù jáde, wọn á lọ́mọ Dáfídì lélẹ̀. Ìwọ ọmọ Dáfídì, kí ló ní ó ṣe? Ṣàánú fún mi. Kì í ṣe ṣàánú fún wa. Ààrẹ ló béèrè nǹkan fún lẹ́nìí. Ní bàbá wa ń gbàdúrà sí i, wọ́n máa pé Olúwa ṣàánú fún gbogbo wa. Òun waste time ààrẹ. Ẹ̀yin mélòó? Gbàdúrà fún àánú. Táànú bá sọ̀ lórí ẹ̀, yóò sọ̀ lórí ọmọ ẹ̀. Tó bá sọ̀ lórí ẹ̀, yóò sọ̀ lórí ọkọ ẹ̀. Tó bá sọ̀rọ̀, yóò sọ̀rọ̀ nílé yín. Ṣàánú fún mi. Wẹ́sẹ̀ 48. Ọ̀pọ̀lọpọ̀ sì ń bá wípé eyín rẹ̀ rùn. Ó ní òórùn nínú àgọ́ ara rẹ̀. Ìkejì, ṣe bí afọ́jú ni ọ́, ìwọ tó kì í wẹ̀. Èèyàn bí ó sì máa rò bẹ́ẹ̀ yẹn sì máa ṣe nù. Bọ̀tọ̀ Ọlọ́run ò sí bẹ́ẹ̀. Lẹ́yìn ìgbà yẹn wọ́n wò pé ṣé category Jésù ní category ẹ̀. Ṣé bí èèyàn bá jẹ bọ́ bá fọ́jú òní mẹ́gbẹ́ orí ẹ̀, wọ́n kàn pa lẹ́nu mọ́ ni. Ọ̀pọ̀lọpọ̀ sì ń bá wí pé kí ó pa ẹnu rẹ̀ mọ́.
Ṣùgbọ́n kí ló ń ṣe? Òun kígbe jù bẹ́ẹ̀ lọ. Wọ́n lè lọ sọ pé o ti ń lọ sí Sẹ̀lẹ̀ gospel láti oṣù 3 ń sìn. Wọ́n lè ní kí lórí mú bọ̀. Ó ní dá wọn lóhùn. Torí àsìkò tọ́lọ́run ó ṣe ò mọ́. Ó ní dá wọn lóhùn, àwọn alátakò ni. Wọ́n lè ní Sẹ̀lẹ̀ gospel yẹn, kí ló tí òfin máa joyè? Oyè kí lẹ̀ ń jẹ? Owó mo fẹ́ ní, mo fẹ́ joyè. Oyè kí ni? Ẹni tí ń joyè tí ò lò lọ, irú oyè ìyàwó nu. Ẹ́ tọ́lọ́n bá ké ọ, wọ́n mọ̀ pé ọ pé à ń fẹ́ fi ọ́ joyè. Kò yọ, ọ mọ̀ sọ pé ọ̀jẹ́. Àwọn ni Sẹ̀lẹ̀ gospel máa yẹn gan, ọ̀rọ̀ rẹ̀ ò yé èèyàn. Àkàtì ẹ̀ mọ̀ bóyá Sẹ̀lẹ̀ ní bóyá Deeper Life ìwọ lọ́wọ́ àmọ́ o. Ọ̀hún ẹ̀wù Sẹ̀lẹ̀ bọ̀ tó ń preach ẹ̀ kí wá ní tiẹ̀ pẹ̀lú yẹn. Ẹ kọjọ́ Sẹ̀lẹ̀ ẹ̀ kí ni tiẹ̀. Bọ́tí tó wà ń bẹ̀rẹ̀ kó o ṣe béèrè fún àánú, kó o fèsì ọ̀rọ̀ ẹ lẹ́nu lórí ọmọ ẹ àti lórí ayé ẹ. Àánú. Mo sọ fọlọ́run láàárọ̀ pé kí mo fẹ́ bá àwọn yẹn sọ. Ó ní bọ́n sọ̀rọ̀ àánú. Ṣé bó rà àánú gbà láyé ṣe mọ̀ ọ́? Àánú ni mo ń gbé èèyàn lékè. Àánú ọ̀sọ́ ntọ́ yẹ kó o jẹ́ lógún ọdún yóò jọ jẹ kíákíá báyìí. Àánú ni. Àánú ọ̀jẹ̀ kó o máa jẹun pẹ̀lú àwọn ọba aládé. Àánú ni. Àánú ọ̀jẹ̀ kó o wà nínú àwọn tí ó máa pàṣẹ. Àánú ọ̀jẹ̀ káwọn tí wọ́n ń darí orílẹ̀-èdè ọmọ pè ọ́. Àwọn nílò rẹ. Àánú ni. Wọ́n á dẹ̀ tàbújá wá mú kanú ẹ̀yìn ọkùnrin. Wọ́n àmẹ́yìn obìnrin. Wọ́n fi síbi tí ààyè ó ti gbà yín. Àánú ni. Visa lottery yóò tún jáde láìpẹ́. Àánú ọ̀dẹ̀ mú ọ. Àánú ni. Àánú ni. Ẹni tó ń ṣagbe kí ló nílò? Àánú. Lọ́dọ̀ ta ni? Lọ́dọ̀ Jésù. Wọ́n bá ní afẹ́fẹ́ ní agolo ráìsì méjì méjì tí n bá sọ lórí rédíò ẹ̀ wòrò bí ó sì pọ̀ bí. And then agolo ráìsì méjì, owó òwò lè wọ mọ́tò débi. Owó òwò lè wọ mọ́tò padà. Tó o bá ta agolo ráìsì méjì só kan tó fẹ́ ṣe. Àwọn mìíràn sọ pé àpò làwọn fẹ́ gbé fún yín. Àpò kóńgò méjì méjì. Wọ́n ti bá ń pákí. Àpò náà làpò ń jẹ́. Inú yóò ti lù pé àti bá rápò kan gbà, màá sáta díẹ̀ mẹ́lò jọ ọ̀nà. Àwọn máa kàn gbé kóńgò méjì fún yín. Lọ́ba bẹ́ẹ̀ kún bólúwa ṣàánú mi o, bó ní sọ̀rọ̀ mọ́tò wọlé lọ́ọ́lé o. Àánú ló nílò. Gbogbo ẹ̀yin tẹ́ ń tọrọ owó kiri, ẹ béèrè fún àánú lónìí. Ẹ̀yin tẹ́ ń fẹ́ràn lọ́wọ́ ń bí ìrànlọ́wọ́ òsì, ẹ béèrè fún àánú lónìí. Ẹ̀yin tẹ́ ń fẹ́ bùkún bí tí bùkún òsì, ẹ bá Jésù sọ̀rọ̀ lónìí. Jésù, ṣé bí wọ́n lọ dá wọn kan lóhùn tán tọ́ bọ̀kúbọ̀, wá ṣàánú mi náà, wá dìde fún mi. Wọ́n ń bá wípé panu ẹ mọ́, eyín ẹrùn ìwọ owó tó wà ní àwọn tó yẹ kó wá bá Jésù ní wẹ́sẹ̀ 49. Jésù ó gbọ́ tiẹ̀ láàárọ̀ yìí. Ó jẹ́ gbèsè owó ilé, Jésù ó gbọ́ tiẹ̀. Ó jẹ́ gbèsè owó skul, Jésù ó gbọ́ tiẹ̀. Owó nap, owó ṣíìpù, owó gúrúmì àti owó gbogbo owó gbèsè tó rí ọjẹ́, Jésù ó gbọ́ tiẹ̀ láàárọ̀ yìí. Ṣé o mọ̀ pé o lè kọ́lé kó tó di oṣù 2 sísìn? Ṣé o mọ̀ pé wọ́n lè bọ́n lé? Ṣé o mọ̀ pé Ọlọ́run lè fìyanu wọ́ rí? Ìgbà ọ̀tún lè wọlé tó ẹ̀. 49. Jésù sì dẹsẹ̀ dúró. Ṣé o ti rí báyìí? Ó yá, ó mọ̀ pé gbogbo àwọn alágbe ni ọmọ rùn. Kò yọ. Tó o bá lọ sí ẹ̀yìn Mọ́kọ́lá Barracks, tó o bá lọ sí ọjọ́ ọba, aṣọ yíya náà máa ń wọ̀. Àwọn alágbe ẹ̀ ní fẹ́ súnmọ́ wọn bọ̀. Jésù rí aláàánú ni. Ó dẹ́sẹ̀ dúró. Níwọ̀n ìgbà tó jẹ́ èèyàn tí sì ń fọhùn tí ò tí kú, ẹni tó kú gan Lásárù, Jésù jíǹde. Jésù dẹ́sẹ̀ dúró, ó sì pàṣẹ pé kí wọn kí ó lọ pè wá. Èrò pọ̀ ní, èrò pọ̀, èrò pọ̀ rẹpẹtẹ. Níbo ni ó gbàdé bẹ́ẹ̀? Ẹni tí ò rí náà, ẹni tó rí náà gan òdọ́dọ̀ rẹ̀. Mo jẹ́rìí Pétérù yóò ti dún wájú ẹ̀ pé ẹ lè súnmọ́ Jésù, ẹ lè súnmọ́ o. Àwọn Áńdérù, àwọn ọmọ ẹ̀yìn méjìlá ẹ̀ sọ̀rọ̀ àǹdí ẹ̀, àwọn ọmọ ẹ̀yìn kọ̀rọ̀ náà wọ́n sọ̀rọ̀ àǹdí ẹ̀. Ẹ̀gbọ́n tó wí, àwọn kan ń wá láti rí, wọn ò rí. Ṣùgbọ́n eléyìí kígbe, ẹni táyé ti gbàgbé, Jésù ni ẹ lọ́ọ́ bá ń pè é wá. Sọ ma pé ní tí Jésù fẹ́ sí láyé lẹ́nìí, ó lágbára, yóò dẹ̀ ṣe. Jésù ni ẹ bá mi pè é, ẹ bá mi pè wá. Wọ́n sì pe afọ́jú náà, wọ́n sì wó fún un pé síjú kájọ. Àwọn tó lọ pè wá yẹn, inú wọn náà dùn o. Àṣẹjáde ń bi agbára wà. Sáǹtì yan bá Ìbàdàn. Ibẹ̀ ni o dúró sí. Hallelujah o, hallelujah o.
Hallelujah o. Ọlọ́run ó yọ wá. Bí wọ́n ṣe ń jọba wọn, wọ́n ti mọ̀ bá ṣe ń jẹ́. Àbí bẹ́ẹ̀ kọ́? Apá òsì àtàpá ọ̀tún. And then bí wọ́n ṣe ń yan ọba yẹn, ó ti ní bá ṣe ń ṣe. Ọ̀nà tó ń gbà ó ti yé wọn. Tí ọba ìbá fail, apá kejì ó fail nu. Torí ẹ̀ńtọ́nẹ̀sì apá àtọ̀ yẹn ni ó wọ̀ bẹ̀. Ó dẹ̀ ní bá ṣe ń ṣe nǹkan wọn. Àṣẹ àtòkè ló nílò kó rí bí bá àánú pàdé. Kí mo ló nílò? Governor Ládọjà. Téèyàn bá jẹ governor, àmọ́ sọ méke inú ayé. Ẹ dá mi lóhùn. Ẹ ní bó mo tún yà sí i. Mo tún fẹ́ gbé débẹ̀ ni. Téèyàn bá jẹ governor, sáwọn sọ méke inú ayé. Ẹnìkan tí ó jẹ governor torí pé mo ń lọ lébò mo ń bọ̀, ọwọ́ àròkọ láṣẹ. Ẹ ti rí wàhálà tó wà bẹ̀. Even kí Ṣèyí Mákindé ọmọ bá Ládọjà ṣe. Ọ̀gá ẹ̀sìn ni. Ah, ah. Ládọjà ó pè Ṣèyí Mákindé kó wẹ̀yìn wò kó tó máa lọ́dọ̀ ẹ̀. Kò sí nítorí ó ṣẹlẹ̀. Bàbá sì ni. Kí lẹ̀ ń sọ yìí? Ẹ mọ̀ bó ti jẹ́ governor ọdún kan lórí. Ṣèyí Mákindé wà ní Port Harcourt tí ń lọ ń ṣèrò ọ̀rọ̀ ọkú ọ̀lì ní ṣe kiri gbogbo ẹ̀. Hallelujah o. And then Adédà nílùú tí wọ́n ti fẹ́. Ìlú tí wọ́n ti fàdé ní Èkó. But wọn ò fàdé nìbàdàn. Adé kan ni wọ́n ní nìbàdàn. Now, torí pójú ńlá, wọ́n á apply adé. Ṣùgbọ́n adé yẹn gbọ́dọ̀ gbé wá mọ̀ pé ó. Tẹ́ ẹ bá gbé rùkẹ̀rẹ̀ àti adé tí wọ́n fún wá sí mọ̀ pé ó. Ah, èèyàn ò tó bẹ́ẹ̀. Hallelujah. Ṣùgbọ́n àwọn aládé náà ń pàfọ́ọ̀mù ní local government wọn. Ṣùgbọ́n kì í ṣe àṣà wọn nílùú Ìbàdàn. Àṣà míì wọlé wọn, àwọn aláṣẹ dé. Ẹ wá mọ tó ṣẹlẹ̀ ní tí mo fẹ́ fà jáde ní ọ̀rọ̀ yìí. Àṣẹ òkè jáde. Bó ṣe di Friday nu, bí baba governor wọ́n ṣe yá gbé baba jáde nu. Òkè kọ́ ẹ pé daddy tiẹ̀ lọ́fẹ̀ẹ́ ìjọba. Tọ́dẹ̀ mọ̀ pé bàbá ẹ̀ ti dàgbàlagbà. Yóò wà núwèé ìtàn pé bàbá rẹ̀ jọba. Tó o dẹ̀ rí pé àwọn kan sọ pé torí pé bàbá sick o, kò tí ì lè jọba, kó dún oṣù 2 o. Ṣé ìwọ sọ ò ní sọ fún bàbá ẹ pé bàbá mi ẹ dárayá o. Ẹ bá lóṣù kan bẹ́ẹ̀ yóò wà nú record. Ibẹ̀ lẹ́yìn kan ti sọ pé ẹjọ́ lóṣù 3. Sá yóò parẹ́ ni. Tí ò bá ìjọba sá yóò parẹ́, ayé ó parẹ́ o, yóò parẹ́. Ẹ má sọ pé rárá. Ó ní sá yóò parẹ́ ni tí ò bá ìjọba. Gbogbo wọn ń ro kọ́ọ̀dù ara wọn ni. Tí bàbá yẹn báyìí, tó bá ìrẹsẹ̀, yóò bọ̀ sọ́dọ̀ ẹ̀, Ládọjà lọ tòótọ́ ọ̀nà kọ̀ọ̀kan Ládọjà mọ́ láyé. Àgbà ti dé. Because ìdílé tó wà tí kìíní yẹn wà, ibẹ̀ ló sì wà. Tí bàbá yẹn ò bá jẹ́, tí nǹkan bá ṣẹlẹ̀, ẹni tó nẹ́ẹ̀sì sí, tí ń sọ pé sáyé ọ̀parẹ́ ni táwọn bá lóṣù 2, oṣù 3, everybody ro kọ́ọ̀dù ara ẹ̀. So governor wa sọ pé Aládọjà wa ní òkè, ń dẹ̀ lọ àṣẹ òkè fún yín. Agbára òkè ló lò. Èrò ọ̀pọ̀ mọ̀ pòjọ́ náà. Ọ̀dà mi lóhùn. Ìwọ ọ̀lọ́, kò sóúnjẹ tiẹ̀ ń bẹ̀ ni. Ní òjò pé ọ. Èrò pọ̀. Wọ́n dẹ̀ sí tó ń ṣe pápápá. Wọ́n dẹ̀ mọ́ bàbá. Wọ́n dẹ̀ sáyìn. Wọ́n dẹ̀ bọ̀wọ́ ẹ̀ lọ́wọ́ báyìí. Wọ́n dẹ̀ báyìí lọ́wọ́. Wọ́n dẹ̀ yẹ ńgbọ̀ yánà mọ́wọ́ ẹ̀ kó mbẹ́. Ó ti jọba. Kò sí governor tó lè yọ láyé. Ah, àṣẹ òkè ni. Ìwọ àti Tinubu jọ ń sọ̀rọ̀. Mọ̀ gbọ́ o, tí nípa tara mọ̀ ń sọ o. Mélòó mélòó ni ti jẹ́ Ọlọ́run, ti Jésù. Ibi agbára ti ń pàṣẹ fagbára. Ibi agbára ti ń tẹríba fagbára. Bóyá Ládọjà, mo sọ ni o, ń sọ fún mo rí o. Bóyá Ládọjà ti pe Tinubu. Àṣà ilẹ̀ Yorùbá kò gbọdọ̀ parẹ́. Tí Tinubu sọ pé, kí wàá ló ṣẹlẹ̀? Táṣẹ bá ti wá lọ́dọ̀ ẹ̀ ta ní jẹ́ state, state mélòó? 36 state ló nìkan control. Agbára dẹ̀ wà. Nǹkan bá ti fẹ́ ni, nǹkan bá ti wí ni. And then tí governor bá ti ń dá sọ̀rọ̀ ọba, ó máa ní problem. Kò kàn wọ́n. Ẹ jẹ́ kán ṣe nǹkan bẹ́ẹ̀ ṣe mọ́ ṣe ń ṣe. Kò kàn wọ́n. Ọdún 8 ló máa lò, á dẹ̀ get out. Mí ọdún 4, mí ọdún 5. And then Àṣẹ òkè mo á fẹ́ kọ́ máa lò lónìí o. Àṣẹ tó ju tàbújá lọ ní tí mo sọ débẹ̀ ni o, mo fẹ́ kọ́ máa lò. Àṣẹ jáde, ẹ lọ bá mi pè wá. Kò sẹ́ni tó bọ̀rọ̀ dé lọ́nà. Tó o ní bó ṣe débẹ̀ tújú ká, inú wọn ò dùn, ṣùgbọ́n àṣẹ ti jáde. Àṣẹ látòkè lọ́hùn, níbi tí wọ́n ti ń pàṣẹ fún ọba, tí wọ́n ti ń pàṣẹ fún ààrẹ orílẹ̀-èdè, tí wọ́n ti ń pàṣẹ fún gbogbo àwọn alágbára orílẹ̀-èdè. Ọ̀dọ̀ ta ni? Ọ̀dọ̀ Jésù. Àṣẹ ó ní tújú ká, dìde, ó ń pè ọ́. Jésù ń pè ọ́ láàárọ̀ yìí. Sọ wà sọ́dọ̀ rẹ̀. Ó ń pè ọ́, òun ló lè yanjú ọ̀rọ̀ ẹ, òun ló lè dá sọ́rọ̀ rẹ. Ó ń pè ọ́. Bó ṣe sọ pé ó ń pè wẹ́sẹ̀ tó tẹ̀lé, ó sì bọ́ ẹ̀wù rẹ̀ sọnù pé, ah, ṣé àǹfààní irú èlé lè tọ́ sí mi láyé? Ṣé pé mo lè dé bí opportunity yìí, èmi náà lè rí, mo lè dùn wájú Jésù kí n máa sọ̀rọ̀? Kò tí ì ronú pa kó fẹ́ rí náà o, ṣùgbọ́n ó appreciate Jésù. Àwọn kan n tó kó bá yé wọn ni pé wọn ò kí ń appreciate nǹkan láyé. Bẹ́ẹ̀ ṣe ń lórí wọn á ní kí lẹ ṣe, wọn á ní kí lẹ ṣe lẹ́yìn kò ṣe rí. Ó ń ṣiṣẹ́, iṣẹ́ tó ṣe kò tó kẹ́ ra machine fún, kò tó kẹ́ ra kẹ̀kẹ́ fún, ẹ wá ra mọ́tò fún. Aníṣẹ́ mi ni àlógo mi nílò díẹ̀díẹ̀, mo dẹ̀ mọ̀ pé máa gbógo mi lọ rẹ̀. Kò yẹ yín, ògo wọ̀ bára mu. Ẹ̀yin tẹ́ ẹ máa ń gbàdúrà fún ẹni tí àwọn tó ń lògo mi, wọ́n máa ń bo ògo mọ́lẹ̀ ni wọ́n yìí lò ó. Ògo wa yàtọ̀ síra wa. Ògo mi fún mi, ẹ kí ló fẹ́ fògo ẹ̀ sí? Ògo tí ò da, ògo tí ò wúlò fún ológo, ògo tí wo ológo ò rí lò, ògo tó ti tẹrí ẹ̀ bá ti pẹ́. And then bàbá lẹ́nìkan ní lò, torí pé o ò ṣiṣẹ́ kẹ̀kẹ́, wọ́n ra mọ́tò fún ọ. Ntọ́ àmọ́ sọ ni pé ẹ ṣe bí àjọ ń ṣe ni, kí lẹ́jọ́ ń ṣe? Opportunity mi náà rí nu, opportunity wo? Ó wá bọ́ aṣọ rẹ̀ sọnù. Ìwòwò lọ́dọ̀dọ̀ Jésù, agbádá lọ́bọ̀kọ̀ bọ̀ sókòtò. Tó náà pásọ̀ kan ti wà ní tán tó ń sùn lóbìnrin lórí íńtánẹ́ẹ̀tì. Àwọn obìnrin àjòjì àná àwọn bá pásọ̀ àjòjì pàdé, Ọlọ́run níjọ́ ọmọ pàdé láyé ẹ̀. Ogun tí pásọ̀ mọ̀ sùn ní olórí, Ọlọ́run níjọ́ kàn ọ́. Ó bọ́ ẹ̀wù rẹ̀ sọnù, ó dìde, ó sì tọ̀ Jésù wá. Ha, ìyanu! Sọ pé ìyanu. Jésù dá, ó sì wí fún un pé, kí ni ìwọ fẹ́ kí èmi kí ó ṣe fún ọ? Tó o ti rí báyìí, tó o bá béèrè, o ò lè rí gbà. Mo fẹ́ kẹ́ ẹ ya wákàtí àdúrà sọ́tọ̀. Tẹ́ ẹ bá ti ń parí ṣọ́ọ̀ṣì, ẹ gbàdúrà bí sì ìṣẹ́jú 5. Tẹ́ ẹ bá délé, ẹ gbàdúrà. Jí lóru, gbàdúrà, because gbogbo ẹbọ tó ń rú sọ́lọ́run, ọjọ́ tó bá ṣẹlẹ̀ báyìí, wà ó ní lè dúró wò. Ìyanu máa ń ṣẹlẹ̀ téèyàn lè dúró wò. Ọkọ̀ sáré lọ, ah ah, èmi ni àbẹ́mi kọ́, wà á tún padà. Ọpọlọ rẹ̀ wà máa tọ̀sí ẹni bọ́ fẹ́ ní mẹ́ta létà ló wà pọpọlọ ẹ̀ wáyé pé, ah, kí ló fẹ́ ṣẹlẹ̀ gan-an? Èmi náà ni. Ìyanu yẹn ó ṣẹlẹ̀ láyé ẹ lórúkọ Jésù. Kí ni ìwọ ń fẹ́ kémi kí ó ṣe fún ọ? Ntọ́lọ́ ń bẹ ọ lè láàárọ̀ ni. Àánú ló ń fẹ́. Ọ̀fẹ́ kó fàánú yanjú ọ̀rọ̀ ẹ̀ dáàsọ̀. Mọ́ rojọ́ pé kọ́tà dọ̀tí ndé òní náà kan bá mi jà, ndé òní rẹ̀ nìkan. Kí ni ìwọ ń fẹ́ sọ straight? Máa wo, kí ni ìwọ ń fẹ́ kémi kí ó ṣe fún ọ? Tọ́ ẹ pé wọ́n ni wà ní gbà mọ́ ń tọrọ agbé ṣe náà mọ́ rí mi fún. Mo lọ́dọ̀ ẹ̀gbọ́n mi kan jọ́ kan, ṣe ló lé mi dànù. Ó lóun ò sì lé ilé lọ́dẹ̀ wà. Ẹjọ́ yẹn ni wọ́n mọ̀ rò. Ó ní ìdí ẹjọ́ wẹ́wẹ́ lé ní. Àánú yanjú ọ̀rọ̀ mi. Kí ni wọ́n fẹ́ kí mi ó ṣe fún ọ? Afọ́jú náà sì wí fún un pé, Rábì, ìtumọ̀ ẹ lólùkọ́ ni, kí èmi kí o lè ṣe kí ni? Dáṣọ. Àwọn kan wọ́n máa gbàdúrà wẹ́lẹ́wẹ́lẹ́ rọ́, wọn ò ní yanjú kan, wọ́n tún bórí kan, wọ́n tún àdúrà wọn ò ṣe gbà. Fèsì nǹkan kan, àánú ni mo nílò. Olúwa fi àánú ṣe kí ni? Ìyanjú ọ̀rọ̀ mi láàárọ̀. Fàánú yanjú ẹ̀. Wẹsẹ̀ 52. Jésù wípé, máa lọ, ìgbàgbọ́ rẹ mú ọ lára dá. Wáò, báànú ṣe mọ yanjú ọ̀rọ̀ yẹn nu. Kò ní máa tọ̀ mí lẹ́yìn. Máa lọ, ìgbàgbọ́ rẹ mú ọ lára dá. O ò ní láti dúró tì mí. Máa lọ sínú ayé, lọ ṣe eré, lọ sínú ayé kó lọ rọ́nà lọ. Ibi o ti lọ́njọ́ sí tó rọ́nà lọ, tó tíráì rẹ̀ tó bá ti kó mi lẹ́nu. Ibi tó ń ṣètẹ́wọ́gbà, wọn á pè ọ́ fúnra wọn. Ibi tó ń wáṣẹ́ sí, wọn á pè ọ́. Ẹ̀yin tẹ̀ ń wá físà tí físà yín ti há, wọn á pè yín. Máa lọ, Máa lọ, ìgbàgbọ́ rẹ mọ́ ọ lára dá. Lójú kan náà ó sì ríran. Ah, àánú ńlá. Tó mọ̀ pé ìkánjò ní tó bá pàdé ó ẹsẹ̀ fi tọ́ sí àmọ̀, àánú tiẹ̀ ò pé. Eléyìí àánú ojúkorojú tó clear ni, ó ẹsẹ̀ bẹ̀tọ́ sílẹ̀. Torí ogun tó yí ká ogun Jẹ́ríkò ni wọn fẹ́ káàánú sọ̀rọ̀ lórí ayé. Tó bá sọ̀rọ̀ sí yẹn kò ní wọ́ọ̀kì. Ó wá ń fi tọ́ sámọ̀, nígbà ó fi tọ́ sámọ̀ tán, ó wá fi sí lójú, kọ̀mọ̀ ríran. Ẹ níbo ló ti lọ wẹ̀? Inú odò Sọ́àmù, ibẹ̀ lọ́ ẹsẹ̀ ti ríran. Ṣùgbọ́n ẹ wo tẹ́ni yìí, irú nǹkan tí mò ń fẹ́ rèé. Kálàánú ó ríran rí ọ, kí wọn náà ríran lára àánú. Àwọn kan ẹ ti tọ́ wò ó ti gbọ̀dọ̀ aláàánú ẹ kọjá láàárọ̀, ẹ kò rí ọ. Ojú rẹ̀ tọ̀ fọ́ yẹn gbọ́dọ̀ ríran tó kò mí. Mo ní yóò ríran. Lójú kan náà ó sì ríran, ó sì ń tọ Jésù lẹ́yìn. Kọlọ́ o. Ìyanu ṣẹlẹ̀ lọ́wọ́ àsákùn ṣọ́ọ̀ṣì. Àwọn kan tí ìyanu bá ṣẹlẹ̀ sí wọn sàkún ṣọ́ọ̀ṣì. Tí wọ́n bá ti tẹ́ bóyá ra mọ́tò, bàbá ní mọ́tò, ọ̀nà bẹ́ẹ̀ yóò da rárá. Nǹkan tí ẹ̀ ń gbádùn ọ̀nà yẹn. Ọ̀kadà máa ń gbé ṣubú ń jò ní ni ó ti wá ra mọ́tò sí ọ̀nà ọ̀dà mọ́. Èmi inú wọn ń bọ̀ bá kọ́lé ní ọmọ léèdì ṣọ́ọ̀ṣì. Torí pọ́ kọ́lé, ọmọ léèdì ṣọ́ọ̀ṣì. Òrí ẹni ń tọ́ Jésù lẹ́yìn. Olúwa fàánú yanjú ọ̀rọ̀ mi. Dídé ló kọjá gbàdúrà. Àánú la nílò. Wà wá pariwo. Kọ́kọ́ fàánú yanjú ọ̀rọ̀ mi. Èmi ni ọkọ́kọ́ ṣe tèmi láàárọ̀ yìí. Kí ló dẹ̀ ń fẹ́? Fàánú yanjú gbogbo ọ̀rọ̀ ayé mi. Àdúrà. Olúwa fàánú yanjú ọ̀rọ̀ ayé mi. Fàánú yanjú ọ̀rọ̀ mi. Ẹ gbàdúrà. Fàánú yanjú ọ̀rọ̀ mi. Ọ̀rọ̀ ọmọ rẹ, ọ̀rọ̀ rẹ náà ni sáàmù sọ pé Olúwa fàánú yanjú ọ̀rọ̀ mi. Ọ̀rọ̀ ọkọ rẹ, ọ̀rọ̀ rẹ náà ni sáàmù sọ pé Olúwa fàánú yanjú ọ̀rọ̀ mi. Fàánú yanjú ọ̀rọ̀ mi. Olúwa fàánú yanjú ọ̀rọ̀ mi. Ẹ gbàdúrà. Ẹ fàánú yanjú ọ̀rọ̀ mi. Ẹ fàánú yanjú ọ̀rọ̀ mi o. Jésù, pè lórúkọ tí ń jẹ́ Jésù ní Násárìtì, Jésù ọmọ Dáfídì, fàánú yanjú ọ̀rọ̀ mi o. Àánú ló nílò, yóò yanjú gbogbo ogun tó ń pé kiri. Àánú borí gbogbo ogun rẹ. Jésù, ẹ fàánú yanjú ọ̀rọ̀ mi. Jésù ọmọ Dáfídì, ẹ fàánú yanjú ọ̀rọ̀ mi. Ìwọ tó ti expire sóò ní gbàdúrà. Ìwọ tó ti dìde tẹ́lẹ̀ tó dìde mọ́. Ìwọ tó ti ní tó ní mọ́, ẹ jẹ́ gbàdúrà. Ìwọ tó ti ní rárá, o nílò àánú o. Ìwọ tó fẹ́ padà dìde, o nílò àánú. Ẹ fàánú yanjú ọ̀rọ̀ mi o. Lórúkọ Jésù ní a gbàdúrà. Ẹ̀yin tẹ́ ẹ jókòó, ẹ dìde dúró. Ọjọ́ kan ẹnìkan pè mí, mo wà ní Bódìjà. Ó ní ẹ̀ ló, ó ní daddy, mo ní ẹ́. Ó ní ọmọ ọ̀dọ́ mọ́mì mi Nàìjíríà ni mo ní kó wá nọ́mbà yín torí wàhálà kan ṣẹlẹ̀ sábúrò mi nílùú èbó, ó dẹ̀ ti fẹ́ la ẹ̀wọ̀n lọ. A ti gbìyànjú gbìyànjú gbìyànjú, ó máa lọ ẹ̀wọ̀n. Ṣùgbọ́n mo mọ̀ pé Ọlọ́run lè lò yín. Lọ́ba ní kí ni wọ́n ó ṣe? Mo lébi ń pọn ọmọ aláìní, ọ̀rọ̀ ebi náà ni. Mo lébi ń pa wọ́n, àwọn tá a rán mi sínú. Ó lébi ń pa mo ní ẹ, mo ní sẹ́yìn o, ó ní bí èlò. Mo ní ẹni tó fẹ́ lu ẹ̀wọ̀n tó dẹ̀ ti sú ọ̀pọ̀ ẹ̀wọ̀n rẹ̀ ti sú ọ̀, ó fowó ránṣẹ́ ni. Tó bá fowó, èmi ò nídìí kí n sọ fún ọ, wọ́n fi iye gidi ránṣẹ́ ká ṣe oúnjẹ, ká dẹ̀ dá àwọn kó, ká rẹ́wọ̀n kó lórí ẹ̀. N tó ṣe ò dáa, bọ̀tí mi mọ̀gbà tó ṣe. Tí n bá mọ̀gbà tó ṣe, màá gbàdúrà yọ̀ bọ̀. Ń dẹ̀ sọ fún mi tó bá ṣe mí wàá lu ẹ̀wọ̀n. Because o ní máa gbọ́ orí wòlíì kan tí ó máa gáìdì ẹ̀ kó nù tí ò dáa, tó máa sin tí ò dáa tó ní wòlíì. Bá gbàdúrà, àbá gbàdúrà. Ṣé mo tó ṣẹlẹ̀? Ó wá sẹ́ni ₦400,000. Ṣé mo tí dààmú bá ti dé bá àwọn èèyàn wọn ìgbọ́n mọ́?
Tó bá mi sọ̀rọ̀, ó ní, "Daddy," ó ní, "mo ti ná 2.5 million kí n tó pè." Mo ní ìhín, ó ní òlójú, ó ló ń difficult sí ni. Ah, ó ní tàbúrò bá dẹ̀ lẹ́wọ̀n tó ń bá wọn. Ah, wọn ò fẹ́ kí àwọn gbọ́ Nàìjíríà. Mistake nọ́mbà mi kọ́ náà ń wá o. Àánú ni, àánú ni. Nọ́mbà mi kọ́ náà ń wá. Nọ́mbà àwọn tó ń wá, bàbá yẹn máa ń lo orí òkè. Èmi ìdẹ́ ẹ̀ lórí òkè. Èmi ìmú yẹn lórí òkè. Kò yí ọ. Èmi ìmú yẹn lórí òkè. Ah, níjó ní wọ́n lẹ lórí òkè lẹ́kọ̀ọ́, wọ́n lẹ lórí òkè kan lóṣogbo, wọ́n lẹ mo ní jọ̀ wo. Ah, ṣé iṣẹ́ yìí ni? Mo ní wo o, mi ò tí ì bọ́ sí ní tó fẹ́ ṣe o. O ti ṣi nọ́mbà pé o. Ó ní, "Daddy," ó ní, "ẹ lọ ṣe." Àṣàyè rẹ̀ yóò kún fún àánú. Àṣì yóò ṣàánú èmi náà. Lọ́ba ní lọ sí bá a ṣe ṣe nù. Bó ṣe dijọ́ kejì náà bá sọ pé kò jẹ̀bi mọ́, ó dẹ̀ jẹ̀bi. Ta ni jẹ́ yìnbọn? Agbára ọ̀run bẹ́ẹ̀nbẹ́ẹ̀, agbára Ọlọ́run ṣiṣẹ́ bẹ̀. Ntagbára Ọlọ́run ọ̀dẹ́ nìkan tágbára rẹ̀ ọ̀ká. And then bẹ́jọ́ ṣe dànù nù. Mọ̀mọ́ yẹn wá bí ìyá arúgbó ni. Létà ń sọ fún ọwá wá bí ó ṣe mí láàánú tí mi ò fi rò nígbà náà. But ọ̀tọ̀ nọ́mbà tó fẹ́ pè sọ pé Olúwa fàánú gbèrè mi wá. Sórí jẹ́ ń sọ kíni kan fún ọ. Jẹ́ gbọ́ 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 gbọ́. Àwọn olówó kan wà lórílẹ̀‐èdè ẹ́ tí wọ́n bá send owó s'account ẹ, o ti ń tọrọ owó ti pọ̀, wọn ò rí tí ẹ rò. By mistake and send 5 million, 10 million s'account ẹ, ọlọ́run ẹlẹ́dàá wọn ò ní pé ọ. Àrífín ni yóò jẹ́ pé kò dáwọ́ owó padà. Àánú ni. Mo ti rán nǹkan tán dédé bó l'account wọn. Bọ́n ọmọ yan pépà náà sọ bẹ́ẹ̀ ni kò yéèyàn. Àwọn sáà náwó tó bá dúró l'account sóni náà. Àánú ni. Ẹ sọ pé àánú lọ gbé ẹ̀tọ́ mi wá. Ire ayọ̀ mi lọ gbé wá àdúrà. Olúwa o, jẹ́ káànú ó gbére mi wá. Jẹ́ káànú ó gbẹ́tọ̀ mi wá. Àánú rẹ mò ń béèrè. Ẹ̀tọ́ mi ẹ lọ gbé wá o. Àánú lọ gbére mi wá, lọ gbẹ́tọ̀ mi wá. Táànú ò bá sí lára rẹ, ò lè bá àánú pàdé. Jésù ó dàánú rú ẹ lẹ́nìí. Yóò fàánú yanjú ọ̀rọ̀ ẹ. Yóò fàánú gbẹ̀tọ́ rẹ lọ́wọ́ àwọn ọ̀tá rẹ, lọ́wọ́ ọ̀rẹ́ rẹ. Lórúkọ Jésù Olúwa wa. Ẹnìkan pè mí lọ́jọ́ kan, ó ní, "Daddy," mo ní ẹ. Ó ní mo ti ní mi ò ní pè yín. Ó ní ṣùgbọ́n ẹ ṣe program kan online. Ó ní ọwọ́ mi wá ń gbọ̀n. Ó lọ́wọ́ mi ń gbọ̀n. Ó lọ́wọ́ mi ń gbọ̀n. Ẹni ẹ máa máa wò mí bá a ṣe ń sọ̀rọ̀ yìí, Amẹ́ríkà ló wà. Ó ní bọ́wọ́ ń ṣe ń gbọ̀n báyìí. Òun kàn gba ẹ̀mí yẹn wá ní ọwọ́ ẹ̀ tí ń gbọ̀n yẹn lọ gbá handset. Ó ní lẹ́yìn oṣù 7 sí 8 tó ń ti ń wò mí, tó ń wò pè mí. Ó ní bó ń ṣe gbá handset báyìí, bó ṣe pè mí nù. Àṣà àánú ti dúró dè. Táànú bá ti dúró dè, yóò dòde mi náà. Àánú ti dúró dè. Ọmọ ẹ̀ ní ó ní dídìrín. Tó bá sọ fún mi lọ́mọ kì í túraká. Kí n wo condition tó wà. Ó ti sùn. Ó ti ná owó tó ta mọ́tò nítorí wòlíì. Àwọn yẹn máa ń gba $10,000, $20,000. Fi bọ́sẹ̀ máa ń pè fún un. Mo náà jọ owó, ó náà jọ náà ni. Ó ní ṣùgbọ́n wọn ò gbá mi o. Ó ní, "Daddy, àwọn náà try tiwọn ni o." Ah, mo lóbìnrin lóbìnrin. Ẹni téèyàn lè bá sí lóbìnrin. Tẹ́gbẹ́ lómi yóò ti máa rojọ́ pọ́n gbá ni. Yóò mọ̀ dárúkọ, kò dárúkọ wọn. Ó ní wọn ò gbá wọn. Ó ní táwọn náà bá ṣe bóyá ẹ lè mọ́ mọ̀ mí, bóyá mo lè mọ́ mọ̀ yìí. Mo wá ní nítorí pé ọ sọ̀rọ̀ yìí pé àwọn wòlíì tí wọ́n ti gbó lọ́rẹ̀ yẹn, ó rí ẹ bí ó ń jìbìtì, ó rí ẹ bí ẹni pé wọn ò lè rí ṣe ni, pé wọ́n try tiwọn. Mo ní Ọlọ́run dẹ̀ máa dáhùn sọ̀rọ̀ mi.
Ojú ọ̀sẹ̀ kan lọ, àrọ́mọ wà normal. Ọpọlọ rẹ̀ ó wá sí normal. Bí ṣe mọ́ ń dádì kò dádì mọ́. Bó ṣe bẹ̀rẹ̀ sí, ó wá bẹ̀rẹ̀ sí sẹ́mi náà láàánú. Ló ti rí. Àánú máa ń fàánú wa ni. Olúwa mọ́jà àánú ṣe tèmi tì láàárọ̀ yìí. Àdúrà tó gbà kó tó bá lọ rere o. Mọ́jà àánú ṣe tèmi tì. Olúwa mọ́jà àánú ṣe tèmi tì. Mọ́jà àánú ṣe tèmi tì. Ọ̀yá àdúrà. Àánú ò ní ṣe tèmi tì. Àánú má ṣe tèmi tì. Àánú ò ní ṣe tèmi tì. Yóò yanjú ọ̀rọ̀ mi. Yóò yanjú ọ̀rọ̀ mi. Àánú ó yanjú ọ̀rọ̀ mi. Àánú ó yanjú ọ̀rọ̀ mi. Kò ní ṣe tèmi tì. Lórúkọ Jésù Olúwa wa. Gbogbo ègún tó ń jà yín, tó ń dìnà máa ná, ìwé ègún yìí ó yá ká kúrò lórúkọ Jésù. Gbogbo èpè tó ń jà yín, tó ń dìnà àánú, ìwé èpè ẹ̀jẹ̀ Jésù ó yá káwọ́ kúrò. Ọ̀rọ̀ àṣẹ tí ò jẹ́ káàánú sọ̀rọ̀ lórí ayé yín, ogun ìran tí ò jẹ́ káàánú sọ̀rọ̀ lórí ayé yín, agbára àwọn ẹ̀mí òkùnkùn tí ò jẹ́ káàánú sọ̀rọ̀ lórí ayé yín, agbára èṣù, ogun àfọ́fà, ẹ̀jẹ̀ Jésù ó yá parẹ́ lórúkọ Jésù. Ẹ̀yin àtọmọ yín, ẹ̀yin àtọkọ yín, ẹ̀yin àtaya yín, ó yá ẹ wọ yàrá àánú lọ. Ẹ wọnú gbọ̀ngàn àánú lọ. Ẹ wọnú ọ̀ọ̀lù àánú lọ. Ó yá ẹ lọ máa gbé yàrá àánú lórúkọ Jésù. Gbogbo bí àánú yín wà, mo pa á láṣẹ, mi ò dárábà. Nísinsìnyí, kí lè ní o tó sú, kí gbogbo yín ọmọ pè pa àánú ti ṣẹlẹ̀. Ó yá ẹ̀yin táànú ń bẹ lọ́wọ́ wọn, àánú àwọn èèyàn bẹ lọ́wọ́ wọn, ó yá nísinsìnyí ẹ gbọ́dọ̀ nísinmi. Ẹ wá mọ sọ̀míìtì àánú yín fáwọn tó ní. Gbogbo bí ègún wà, gbogbo bí èpè wà, àánú yá ṣògo lórí ẹ̀. Àánú ṣògo lórí ẹ̀. Ó yá ẹ lọ làlùyọ. Ẹ lọ gòkè. Ẹ lọ mókè. Aláàánú kan tẹ́ bá pàdé, tẹ́yìn náà fi dá aláàánú gbogbo èèyàn. Ó yá ẹ lọ bá pàdé. Ojú ò ní tì í mọ́. Ìyà ò ní jẹ í mọ́. Òṣì ò ní tá í mọ́. Ó yá ẹ wọnú ilé àánú lọ, ẹ lọ ṣe rere. Ògo ni forúkọ Ọlọ́run wa. Torí pé àgbàrá ló kọ Jésù Olúwa wa. Máa dúpẹ́ lọ Ọlọ́run torí pé o ti wọ yàrá àánú, o ti wọ gbọ̀ngàn àánú, nínú ilé àánú ló ń gbé. Máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀.